Ẹ̀lú ló láró, ẹ̀tù ló ìbọn, kété ló lómi. Ìtàn Yorùbá tó kún kẹ́kẹ́ fún ìwádìí ìjìnlẹ̀, Ààrẹ Láàjì Àbáàsì lónìí yẹn. Àforíjágbó, àforíjẹ̀gbọ́n ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Àforíjágbó, àforíjẹ̀gbọ́n ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Ìgbà tó tó bá ló ń jẹ baálẹ̀ agbọ́n mi. Kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ló ń jẹ baálẹ̀ odò. Olùkọ́ àgbà, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ní tilé tó kó òkú iṣẹ́. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, máa jíṣẹ́ rẹ̀ lọ, kíní kan ò ní ṣe ẹ́. Ààrẹ Láàjì Àbáàsì, ó tún kú oríire àmì ẹ̀yẹ àgbáyé oníràwọ̀ márùn-ún tí a tún fi fún ẹ. Òǹpìtàn àgbáyé, Ọlọ́run ló rán ẹ, olùkọ́ máa jíṣẹ́ rẹ̀ lọ. Bàbá ṣe ní lóore, ọpẹ́ làádùn. Àwọn èjìká tí ò jáṣọ ó jábọ́. The notable and top distinguished historian of the 21st century, the International Chartered World Learned Society headquarters tó ń bẹ nílùú Amẹ́ríkà, gbogbo yín la kí. Òpìtàn àgbáyé, gbogbo ọmọ Yorùbá, ó kú oríire. Oyè ìlú, oyè àgbáyé lóye tó jẹ. Ìtànjà ìtànṣó, ó kú oríire. Gbogbo ayé ló ti gbà pé ìtàn wúwo ju rin lọ. Bàbá ojú tó lé ìtàn dọ́là, bóyá wá tún fi yé wa. Ìtàn yàtọ̀ sí àlọ́ o. Àóyè ìtàn yàtọ̀ sáròsọ o. Òdodo ọ̀rọ̀ ni. Àràǹdá ẹkùn tí ò bá jọ ní lójú o. Ẹ̀pọ̀ mọ́ olóògùn ní kódà tiẹ̀ kárí. Ẹni tọ́lọ́run rán ó yàtọ̀ sáwòṣe. Bàbá ojú tó lé o lóògùn ọ̀fẹ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ààrẹ òpìtàn kárí ayé. Ikú kì í pẹ̀ta lójú ìran, kíní kan ò ní ṣe ẹ́.
Tóò, mo tún ń kí wa, mò ń kí wa kú àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas. Ẹ jẹ́ ká máa kí wa kú àbọ̀ sórí ètò kan tó ṣe pé gbogbo àgbáyé ni wọ́n ti ń pẹ̀gbẹ́ rẹ̀, tá a pè ní Ìtàn Yorùbá. Ń fẹ́ kí a bá mi pín ètò yìí, ká sì bá mi share ètò yìí, ká bàa lè kọ́gbọ́n, ká sì lè kọ́ ẹ̀kọ́. Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń bẹ tí wọ́n ń pera wọn ní ẹlẹ́sìn lónìí tó ṣe pé wọn ò mọ nǹkan kan nípa ẹ̀sìn tí wọ́n ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ò sì mọ ìtàn, wọn ò sì mọ àṣà ilẹ̀ Yorùbá. Ẹ̀sìn ó léwájú, àṣà ó ń tẹ̀lé. Ìgbà míì ẹ̀sìn àti àṣà wọn á sì jọ máa wọ inú ara wọn. Ẹ̀sìn àti àṣà wọn á jọ máa wọ inú ara wọn. Ìdí wá nìyí tó ṣe wípé tá a bá rí àwọn nǹkan tí kò yé àwọn èèyàn, ojúṣe wa gẹ́gẹ́ bí ààrẹ òpìtàn láti là wá lọ́yẹ̀, ká sì tọ́ wa sí ọ̀nà, ká jẹ́ ká mọ̀ nípa àṣà àti ẹ̀sìn wa. Ká jẹ́ ká mọ̀ nípa àṣà àti ẹ̀sìn wa. Mo kí gbogbo ládéládé o, mo kí gbogbo lọ́balọ́ba, mo kí gbogbo lóyè lóyè láti Ilé Ifẹ̀. Mo kí bàbá mi Ọ̀nìrìṣà Ọ̀jájá Ògúnwùsì. Mo kí gbogbo ọmọ Yorùbá o káàkiri gbogbo àgbáyé. Mo kí gbogbo àwọn àáfàá àlèhólàmọ́ wàràsátòlè hàmbíyà, mo kí gbogbo yín pátá. Mo sì kí gbogbo ẹ̀yin wòlíì, ẹ̀yin pásítọ̀, ẹ̀yin bíṣọ̀bù, gbogbo ẹ̀yin àgbààgbà wòlíì nínú iṣẹ́ Olúwa, mo kí yín pátápátá. Bákan náà ni mo kí gbogbo ẹ̀yin ẹlẹ́sìn ìbílẹ̀, oníṣẹ̀ṣe, eléégún ni, ọlọ́jẹ̀, aláwo ni, gbogbo ibikíbi táwọn onífá ni, oníṣàngó ni, olóṣoko ni, ọlọ́ṣun ni, mo kí gbogbo wa pátá. Mo wá kí gbogbo ọmọ Yorùbá. Mo sì kọ́ ẹ̀yin tí a kó àkóso ilẹ̀ Yorùbá lé lọ́wọ́ lásìkò ìtẹ̀yìn jẹ́ olóṣèlú, gómìnà ni o, ààrẹ ni o, mínísítà ni o, tá a ṣẹ̀ṣẹ̀ fẹ́ fi sípò, chairman ní, gbogbo èèyàn pátá, gbogbo ọ̀nà Yorùbá. Mo wá kí gbogbo èèyàn alátìlẹyìn wa nílé lóko lẹ́yìn odi àtẹ̀yin olólùfẹ́ wa káàkiri tìbútòrò àgbáyé. Ẹ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá o, lónìí ọgbọ̀njọ́ oṣù keje ọdún 2023.
Mo kí yín dáadáa. Ẹ rí i pé inú oṣù tá a wáyé náà ni ìtàn Yorùbá pé ọdún 13 tá a ti bẹ̀rẹ̀ lórí Facebook. Ọdún yìí ló pé ọdún 13 gbáko tá a ti bẹ̀rẹ̀ tí ń jẹ́ ìtàn Yorùbá lórí Facebook. Mo dúpẹ́ o fún àtìlẹ́yìn yín. Mo sì dúpẹ́ lọ́wọ́ èèyàn mi pàtàkì láti orílẹ̀-èdè South Africa. Ní àná wọ́n ṣe ń tó jọ mí lójú pé ká ra fóònù míì tá a fi lè máa ṣètò. Ẹ rí i pé ọpọ́n ìmọ̀ ìjìnlẹ̀ ti ń sún, kò sí kíní àwọn máìkì àti láwọn wireless mic kan. Ìtẹ́ máa sọ pé ká gbóhùn sókè, ẹ̀ gbọ́ wa dáadáa. Tá a bá ti sún máa sọ tó ti ń bá àwọn fóònù ṣiṣẹ́. Mo rò pé tó bá máa fi tó bí ọjọ́ mélòó kan nísìnyí ni a máa lò. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ o. Ẹ̀yin náà ò ní tọ́wọ́ yín, àpadà sí ibú, àpadà sí ìgbà bú kò ní bá yín. Mo sì kí ẹnìkan náà, àwọn náà tó kàn sí wa, ṣùgbọ́n wọ́n ní wọn ò tiẹ̀ dákọ̀, àwọn àgbà ò tiẹ̀ dá nọ́mbà wọn mọ̀, wọ́n sì ṣe ń tọ́jú wa lójú. Ọlọ́run rí yín, Ọlọ́run mọ̀ yín. Tí a bá gbàgbé, a rí wípé ibi tí a ti ń bọ̀ iná ni ọ̀rọ̀ ìlú Ìlọrin, Ìlọrin Àfọ̀njá, ẹnu dùn juyọ̀ ìlà tí ń bọ̀. Ìfẹ́ ká farabalẹ̀ wo ètò tòní bí ń ṣe máa tó lẹ́sẹẹsẹ. Ẹ̀yin tí ẹ bá wà nílọrin, àáfàá wa Òkútagídí, ẹ bá mi pè wọ́n o, ẹ bá mi pè àáfàá wa Òkútagídí. Mùkóńdòrò ni àáfàá wa Òkútagídí, àwọn oníláwàní. Tí wọ́n bá ti láwọn oníláwàní, ẹnikẹ́ni ló lè wé láwàní. Ṣùgbọ́n àwọn àáfàá wa kan bẹ tó ṣe yí pé láwàní tiwọn ẹ máa tóbi la fi máa ń pè wọ́n ní oníláwàní. Ṣùgbọ́n ẹnikẹ́ni ló lè wé láwàní. Bàbá tèmi náà máa wé láwàní dáadáa. Bàbá mi máa wé láwàní dáadáa. Ṣé àgbàgbé? Ń tún padà sẹ́yìn díẹ̀, ń máa gbé àwọn fídíò ní sísẹ̀ǹtẹ̀lé lónìí tọ́rọ̀ ọba lè yé wa. A rí i pé ọ̀rọ̀ tí ń lọ ní kí lorúkọ ẹ̀ ní ìpínlẹ̀ Kwara, pàápàá lórí ọ̀rọ̀ àwọn èèyàn wa tí wọ́n jẹ́ ọlọ́sùn àti àwọn èèyàn wa tí wọ́n jẹ́ àáfàá àtàwọn mùsùlùmí àtàwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ó pọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá tí wọ́n bá mi sọ̀rọ̀ àtẹni tí kìí ṣe àáfàá tí wọ́n bá mi sọ̀rọ̀ láti Ìlọrin. Mi sì tún dúpẹ́ lọ́wọ́ Babalóòsà Sàó àti àwọn ọmọ Àfọ̀njá ní Ìdí Àpẹ́ àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ìlọrin tí wọ́n pè mí. Ìtàn Yorùbá yàtọ̀. Kí ló jẹ́ ó yàtọ̀ ni wípé kìí ṣe pé a kàn ń ṣètò ìtàn àti àṣà ńlá wa mú wá láì fi tẹ̀yà ṣe, láì fi ti ẹ̀sìn ṣe. Bí èèyàn bá jẹ̀bi, àwọ̀ sọ fún un pé n tó ṣe yóò dá o jẹ̀bi. Bí èèyàn bá sì jàre, a ní gbẹ̀bí fáláre torí pé báwo ká dán wò. Èmi mo fi ń kìlọ̀ fẹ́yìn àáfàá. Tá àáfàá kan bá ń ṣe wáàsí, térò bá pọ̀, tẹ̀ ń wò ó, térò pọ̀ bíbà, tí tẹnu ẹ̀ ń laná, tẹnu ẹ̀ dùn, ẹnu dùn juyọ̀, ẹ̀ fi ilẹ̀. Ó dìgbà tó bá kú ná, tó bá wọ sàárè, kọ̀rọ̀ rẹ̀ tá a gbé sínú kọ̀rọ̀, ó wá kó wọn àtọlọ́hun lọ́jọ́ gbèǹde àlìkíámà. Torí wípé àwọn àáfàá wa lónìí, wọ́n fi ntọ́lọ́hun ọ̀ràn wọn, wọ́n fi ilẹ̀, ìtọ́lọ́hun ọ̀ràn wọn, wọ́n gbé lọ́wọ́, wọ́n dọlọ́pàá Ọlọ́run. Ẹ wá já wo ìgbà tọ́rọ̀ bẹ̀rẹ̀. A ní fídíò tí mo kọ́kọ́ gbé síta. Àwọn kan ni wọ́n lọ sí ojú odò Yemọja ní agbègbè Oko Olówó ní Ìlọrin. Oko Olówó ti bọ́ sẹ́yìn odi Ìlọrin, ó ti bọ́ sí ẹ̀yìn ìlú, ṣùgbọ́n ilé tí ń so mọ́ra wọn débẹ̀ náà ní Oko Olówó. Agbègbè ibi tí odò yìí wà, Federal Road ni. Gbogbo ilẹ̀ ń láti ibi odò, ìjọba àpapọ̀ ló sì ní gbogbo step back tó ń bẹ ńbẹ̀ níbi táwọn ọlọ́sùn yẹn dúró sí. Federal government ló ní step back tó ṣe pé àkóso agbègbè wọn, ṣùgbọ́n a níjọba ìbílẹ̀, a sì láwọn èèyàn tó jẹ́ àwọn aráàlú Yemọja. Kí ni àwọn ọlọ́sùn yìí lọ ṣe? Wọ́n lọ di igbá ẹgbẹ́. Ẹ rí i pé mo ti sọ láti ilẹ̀ náà yìí pé tèmi rí i o, kì í ṣe pé wọ́n lọ bọ odò. A máa lọ ṣe ìwẹ̀ lódò, a sì máa lọ di ẹrù ẹgbẹ́ fún ọmọ tó bá jẹ́ ẹlẹ́gbẹ́. Ìjọ tọ́rọ̀ ọkọ̀ ṣẹlẹ̀, gbogbo àlàyé mo ṣe lọ wo fídíò tàkọ́kọ́ mo ti ṣàlàyé ń bẹ̀ nu.
Torí pé bí nǹkan bá ti gẹ́gẹ́ bí olùtọpinpin àti olùwádìí, gbogbo ẹ̀ la máa ń rí tá a sì ti gbọ́. Kò sí nǹkan tó pamọ́ fún wa, kò sí nǹkan tó pamọ́ fún wa, àfi tó bá ṣe wípé ká gbé e lẹ̀ ká mọ̀ mẹ́nu bà á. Wọ́n wá ń ṣe tí wọ́n lọ bẹ̀. Irú àmọ́ ṣẹlẹ̀, mo ti sọ nílẹ̀ Yorùbá, kì í dẹ̀ ṣe pé kò sí nílọrin, ṣùgbọ́n àwọn àáfàá wa wọ́n wá bí ìgbà tó ṣe pé Ìlọrin láti gba tíkẹ́ẹ̀tì àlìjẹ́nnà, bẹ́ẹ̀ ni wọ́n ṣe múra kankan kankan bí pé ẹjọ́ Ìlọrin o, Ìlọrin náà máa fi tíkẹ́ẹ̀tì àlìjẹ́nnà lé wa lọ́wọ́, bẹ́ẹ̀ làwọn àáfàá wo ṣe múra. Gbéyàwó ò tiẹ̀ ríru táwọn obìnrin ṣe rí, bóyá àgbà àkọ́kọ́ nì, bóyá 20 ọdún nì, bóyá 30 ọdún nì, bóyá 50 ọdún nì, tí wọ́n ti ń ṣe kí ni o, tí wọ́n ti ń ṣe ní tí wọ́n ń ṣe. Àwọn agbègbè kan bẹ gẹ tó sì wọnú Ìlọrin. Ẹ bá ti wọ́n gba àwọn ọ̀nà gáràjì Ọ̀fà sọ́nà òkè tó ṣe yí pé wọ́n sì ń ṣe, wọ́n ń ṣe nǹkan ìbílẹ̀ wọn, wọ́n ń ṣe eégún wọn, tẹ́nìkan ò sì tó bẹ́ẹ̀ kọ́ lọ sọ pé kí lẹ́ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n àwa tọ́rọ̀ bá ṣe bẹ́yẹ bá ṣe fò náà la ṣe máa ń sọ òkú rẹ̀ ni. Nígbà bá fẹ́ da nǹkan rú, á wàá múra kankankan lórí tí ò ṣe. Mélòó ni Sàó sí Ìlọrin? Ṣèbí sóbí lọ́la wọn sí méjì. Ṣe ẹ lè lọ bá Sàó pé kí wọ́n dá wọn tí wọ́n ń ṣe dúró? Sàó sì súnmọ́ bí ibi tí wọ́n wà ṣe súnmọ́ ọjà aba, bí oko ìrìn oko olówó bí táwọn oníyemọja ṣe ṣe tí wọ́n ṣe náà ní ìrìn ọjà sí Sàó. Wọ́n ń ṣe tiwọn, wọ́n ń digbá fọmọ ẹlẹ́gbẹ́. Ẹ rí ìní ò jẹ́ kí àwọn mẹ́ta tó kù ọ́ dáhùn tí wọ́n ń bá tiwọn lọ, táwọn kan sì lọ. Àwọn àti ìrí àwọn tọ́rọ̀ ṣẹlẹ̀ sí ká gbọ́rọ̀ lẹ́nu wọn ní tààràtàrà. Gbogbo àwọn obìnrin tí wọ́n wà lódò ńjọ́ náà, àwọn tó wà ń bẹ̀, ẹ rí pé àwọn kan yarí pọ̀ mọ́ Ìlọrin náà làwọn, wọ́n lè gbé èèyàn wọn lọ bóyá ẹni tí wọ́n fẹ́ di ẹrù ẹgbẹ́ fún. Nǹkan pọ̀ nílẹ̀ Yorùbá, nǹkan pọ̀ nílẹ̀ Yorùbá. Ẹ rí èmi sọ, Ìbàdàn lèmi, tí ìgbóná bá dé, àáfàá lèmi, ọmọ àáfàá lèmi, bàbá àáfàá lèmi, àáfàá nìran mi, ẹlẹ́sìn Islam nìran mi. Ọṣẹ àbọ̀kì làwa máa ń lò nìbàdàn tí ìgbóná bá dé. Àṣẹ ní bára wa ṣe, á bára wa ṣe. Àwa ẹ̀ ṣe àfọ onírọ́, àwa ẹ̀ ṣe àfọ àmùnáfìkì. Ali, wàá bá mi gbé fáànù wa o, mo ti gbàgbé kínní tí ó ti wọ kínní o. Dáhùn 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 dáhùn, wàá tan fáànù síbí. Àáfàá lèmi, àáfàá nìran mi, ilé ẹlẹ́sìn Islam ni mí. Béèyàn kí alifu bá ta sa nílé tiwa, àáfàá ni, tọrọ ma àáfàá, àáfàá ni. Àṣẹ ní bára wa ṣe. Àwọ̀ lọlé abọ̀kè gbé fáànù wa. A lọlé abọ̀kè, a ra ọṣẹ tí ìgbóná bá ṣẹlẹ̀ ńbàdàn. Àfẹn tí ọba wọ́n máa ń wá láti ìlú mi wá rọṣẹ abọ̀kè nìbàdàn. Wọ́n máa ń wá láti ìlú mi wá rọṣẹ abọ̀kè. Á bára wa ṣe. Èmi tí mò ń ẹ̀ ń wò Olúyọ̀rọ̀ Catholic Hospital ni wọ́n bí mi sí. Olúyọ̀rọ̀ Catholic Hospital ni wọ́n bí mi sí. Tẹ́ bá ti kú, àwa àtàwọn dógó lájọ pààlà lójú odò Olúyọ̀rọ̀ lókè àdú tiwa. Ojú odò Olúyọ̀rọ̀ náà lókè àdú ni mọ́ta àlà parí sí. Ibẹ̀ wọ́n bí wa sí. Kátólíìkì ló lọ síbítù, ẹlẹ́sìn Christian ni àwọn bàbá, àwọn dáàdì tèmi, àwọn bàá mi mùsùlùmí làwọn bàá mi, àáfàá làwọn bàá mi. Àwọn bàá mi ò sì sọ wípé nígbà tí mo ti wá jẹ́ mùsùlùmí, táwọn ti jẹ́ mùsùlùmí, èèwọ̀ ni kí wọ́n bí wa sí ọ̀dọ̀ àwọn Christian. Mind you, mind you, mind you, ẹ̀yin àáfàá kéékèèké tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ dáyé, ẹ tún wá gbọ́ kan. Ọ̀yá gbé kó kọjú ẹ̀ torí kìíní yẹn ti ń hit mi. Ìmọ̀ sí mo ìmọ̀ pé mo tún lo fóònù ilé pọ̀ lóru. Nígbà tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, àwọn ìyá agbẹ̀bí kọjú ẹ̀ kó yí díẹ̀ báyìí sódà kó lè mú ẹyin, kó lè mú fan, kó lè mú kinní yẹn. Àwọn ìyá agbẹ̀bí ńgbà náà, àwọn tó ṣe wípé àwọn òun ni ńlá lọ bá, ńlá lọ képè, wọ́n jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀, wọ́n jẹ́ ọlọ́sùn.
Gbogbo àwọn àáfàá nígbà tí Islam dé, ilé ọlọ́sùn là ń bímọ sí, ilé àwọn ìyá eléwé ọmọ, àwọn arẹmọ là ń bímọ sí. Tí ìyá ọlọ́sùn kan bá wá sọ pé àáfàá bímọ sọ́dọ̀ òun lónìí, kò jèmí lójú. Torí pé ààbò ọlá fún nǹkan wa. Physician làwọn ìyá yìí, physician ni wọ́n, doctor ni wọ́n ní làwọn ìyá yìí. Wọ́n mọ ewé, wọ́n mọ egbò, wọ́n mọ bẹ́ẹ̀ ṣe ń gbẹ̀bí nílànà ìbílẹ̀ ṣáájú káwọn òyìnbó tó dé. Wọn ò sì jẹ́ kó parẹ́. Tẹ́ bá wá rí ìyàwó mi ní ìsìn tí ìyàwó mi lọ bímọ sílé ọlọ́sùn, sẹ́yìn tí wàá ní mo sọ̀sùn. Afẹ́ à ń gbéyàwó mi lọ sí hospital, ọwọ́ afẹ́ bímọ, àti wá rí pọ́nmọ́ ti mú, kò lè dé hospital tó fi bímọ. Àwa èmi rẹ̀ tí ẹnìkan la sì wà nínú ọkọ̀. Mo wá pariwo, ìyá ọlọ́sùn wá dé, àwọn obìnrin wá dé. Ṣé tí ẹ̀ wojú ẹnìkan gbọ́ lọ́sùn ni àbí kì í sọ lọ́sùn? Wọ́n wá bá mi gbẹ̀bí rẹ̀, wọ́n tún gbé mi. Àdùkẹ́, lọ gbé gbé Ọ̀ṣun wá, lọ gbómi Ọ̀ṣun wá, ọ̀yá gbà mú gbàṣegbà kan tí wọ́n ń ṣáájò lọ́wọ́, tí wọ́n ń ra ẹ̀mí. Ẹ̀yin náà lẹ́sìn sọ tíra fún wa pé obìnrin tó bá fẹ́ bímọ, agbede méjì ayé àtọ̀run ló wà. Wọ́n wá fẹ́ du ẹ̀mí rẹ̀ kí wọ́n á ní àwùsùnmí láì mùsùlùmí ni mí ò kẹ́yìn kò bẹ́sẹ̀ ní àmú. Tíyàwó mi bá fi lọ ṣèèṣì, táburú bá fi lọ bá a, Ọlọ́run ní járí kó aláboyún, Ọlọ́run ní járí kó aláboyún. Gbogbo ẹni tó diwọ́ disẹ̀ sínú wẹ́rẹ́lẹ́gbọ̀ béwé ṣe ń jábọ́ lára igi tí ní kì í nigi lára, bẹ́ẹ̀ ni ó jẹ́ fún yín. Àmọ́ yòó náà a fi àsọdọ̀ wa náà ni, ṣùgbọ́n wọ́n fi súre ni, torí pé àwọn obìnrin wọ́n mọ tí wọ́n ń rí nígbà wọ́n bá bímọ. Àmọ́ wẹ́rẹ́ náà ni ó bọ̀, bó ṣe wù kó rí tó, wẹ́rẹ́ ni ó bọ̀ lára yín. Tí ìbá wá gbà, tí nǹkan wá lọ ṣẹlẹ̀, Ọlọ́run, nígbà tí àwọn màláìkà olódùrọ̀ tẹ́ máa ń ròyìn bá kọ́kọ́ mú mi ní tẹ́ bá kọ́ gbà mọ́ mi lórí pòó. Islam kọ́ wa lẹ́kọ̀ọ́, ó sì kọ́ wa ní ìlànà. A lè bímọ sọ́dọ̀ Ọ̀yọ́ ọlọ́sùn. Tó bá ṣe pé ìyàwó àáfàá, àwọn ìjọ ẹlẹ́sìn Islam tí wọ́n jẹ́ mission ń bẹ táwọn náà máa ń ní tí wọ́n máa ń gbẹ̀bí. Tó yẹ pé ìyàwó ọlọ́sùn náà ni àbí Christian ń bẹ lágbègbè rẹ̀, ń bẹ ń bẹ. Lọ́dọ̀ tiwa lókè adú mọ́tàlá, ìyá agbẹ̀bí tó ti pẹ́, Christian ni mọ̀mọ́, ìyá ẹ̀ sì dá púpọ̀. Èmi máa ń fi tàdúgbò tèmi ṣe àpèjúwe ìyá agbẹ̀bí. Tẹ bá dókè adú lóde, tẹ bá lẹ̀ ń béèrè ìyá agbẹ̀bí, Christian ni mọ̀mọ́ yìí, ìyá ẹ̀ sì dá púpọ̀. Tó pé ó ń gbẹ̀bí fáwọn èèyàn, ó dẹ̀ ń tọ́jú ẹnìkan, ò sì gbọ́ aburú pẹ̀lú ẹ̀rí. Christians ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ mùsùlùmí ni wọ́n ń bímọ ń bẹ̀. Nígbà wọ́n bá wá tí wọ́n gbọ́mọ wá fún kínní, wọ́n ó tó kọrin, ó ṣé o Jésù, a ò máa yìn ọ́. Sẹ́yìn ti sọ wọ́n di Kírísítẹ́nì? Ẹ̀yin ọ̀bọ yìí, sẹ́yìn ti sọ wọ́n di Kírísítẹ́nì nígbà wọ́n ti wá kọrin ó ṣé Jésù? Tí ìyàwó mùsùlùmí bá bímọ sí ọ̀dọ̀ àwọn agbẹ̀bí tó jẹ́ Kírísítẹ́nì, orin tí wọ́n bá ń kọ ní ọkọ̀. Bí ìyàwó Kírísítẹ́nì náà bá sì bímọ sí ìjọ mùsùlùmí alásàlátù tó ṣe pé wọ́n nílé ìgbẹ̀bí ń bẹ̀ tí wọ́n ti ń kọrin, tí wọ́n ti ń yan ànábì, yóò yan ànábì ńjọ́ náà. Ijó la ó máa jó, ayọ̀ la ó máa yọ̀, tàbárí tàbárí Muhammad wa. Bí ìyàwó Lájí Àbáàsì bá wá bímọ sọ́dọ̀ Ọ̀yọ́ ọlọ́sùn, yóò kọrin Ọ̀ṣun, yóò kọrin Ọ̀ṣun. Ẹ̀jẹ̀ agbóra wáyé. Kíyàwó àáfàá ò bímọ sọ́dọ̀ ọlọ́sùn, ẹ mọ ẹ̀yin ní ẹ mọ ẹ nílé sòótọ́, ẹ nílé sòótọ́. Ìdálù sì ní ṣèlú, ìdálù ní ṣèlú. Àìmọye èèyàn tí wọ́n sọ pé á sọ pírẹ́sà fún ni o, tí wọ́n sì lọ bá àwọn bàbá wa tí wọ́n mewé, tí wọ́n me egbò, èyí ò ní ẹgbẹ́ kan báyìí lọ lò fún wọn, ẹgbẹ́ kan báyìí lọ sí, tí ó sì bímọ. Èmi rí èèyàn tó ti ń rọbí fún odidi ọjọ́ 7, wọ́n sì ti sọ àsọtẹ́lẹ̀ fún yín pé tó bá má gbìyànjú láti sọ operation, bá sọ operation, ikú ni. Èyí ò ní wá ń bẹ́ẹ̀lẹ̀, ọwọ́ àrọ̀bí fọjọ́ 7. Nígbà yẹn dọ́tọ̀ ní táwọn bá fi lè sọ operation yẹn fún lónìí, ikú ni. Wọ́n sì ti sọ fún tẹ́lẹ̀ pé bí wọ́n bá sọ operation fún, ikú ni. Ó sì ti ń rọbí fọjọ́ 7. Ọba mú fóònù ibi tó wà, lọ́ba pè ìyá rẹ̀, ìyá mi, ẹ gbà mí, báyìí báyìí. Ìyá rẹ̀ bá ní àṣebà ni ẹ mọ̀ mọ̀ pé ó ti dójú ẹ̀. Ó wá lọ bá àwọn bàbá wa àná tí wọ́n sọ̀rọ̀ fún, wọ́n sì ṣe nǹkan, wọ́n ti gbé dé tíátà báyìí. Iná rí pọ́ máa ń bọ̀, ibẹ̀ ló bí sí kan bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá.
Ṣùgbọ́n ká wá máa ṣe àbòsí fún ẹ̀sìn, ká máa ṣe àbòsí fún àṣà, ká máa ṣe àbòsí fún ìpìlẹ̀ lórí ọ̀rọ̀ nǹkan wa. Ẹ wá já wo fídíò yìí kí n tó wá máa bọ́rọ̀ lọ. Ẹ rí nǹkan wo, ẹ rí nǹkan wò, ẹ rí nǹkan wò. Èwo ni ìbá kọ́kọ́ gbé o? Èwo ni ìbá kọ́kọ́ gbé? Ẹ jẹ́ á kọ́kọ́ gbé eléyìí, ẹ jẹ́ á kọ́kọ́ gbé eléyìí. Níbi tí ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ gangan, mo rò pé òní níbi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ gangan, ó ń dáná o, ó ń dáná sóńkọ́ yìí, ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀.
Wọ́n ti sọ fún yín, wọ́n ti sọ fún yín.
Ẹni tó dá ọ̀rọ̀ lẹ̀ ní.
Wọ́n sọ fún yín. Ah, kí ló dé? Ará lọ́rìn ẹ̀sìn pé ayé ti rẹ̀. Ìyá tí wọ́n náà wọ ọjà Buhari ọ́ o. Ìyá oníjà Buhari yín ṣe rí báwọn. Ogun ẹ̀yọ́ oníjàbù. Àbẹ́ ẹ̀rí wọn ni.
Ìpìlẹ̀ ọ̀rọ̀ lẹ́ ń wò nífẹ̀ẹ́ ká farabalẹ̀ wo ètò ìbẹ̀rẹ̀ lẹ́sẹ̀ gbogbo fídíò
Wọ́n sọ fún yín ogun ẹ̀ láti ká yìí. Ah, ẹ wò ó. Ẹ kí ni wọ́n kò? Ẹ má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀. Ẹ má bọ̀. Tó bá gbé kalẹ̀. Tó bá gbé kalẹ̀. A'udhu billahi minash shaitani rajim.
Tí ẹ tọ́lọ́kọ rẹ̀.
Kàámà kẹ̀kẹ́ kọ́, kàámà kẹ̀kẹ́ kọ́. Ẹ mà pé yín náà mà pé ìkọlẹ̀ ní lọ́rìn yìí sọ ti yé. Sẹ́rí báyìí. Ẹ́ ìdíjì lọ́rin ìta ṣe lọ́rin ni. Síta ṣe lọ́rin ni. Síta ṣe lọ́rin ni. Síta ṣe lọ́rin ni. Ẹni díjì lọ́rin síta ṣe lọ́rin ni. Síta ṣe lọ́rin ni. Ẹni díjì lọ́rin mo lẹ́yìn lọ́rin. Ọ̀dà síta ṣe lọ́rin ni. Ó tún ní díjì lọ́rin ni ọ́. Sọ ibà yìí nìsín. Mo ti ká ọ̀rẹ́dì. Mo ti ká, kò sẹ́ni kò ṣe. Mo ká dáadáa. Mo ká dáadáa. Ní mo lẹ́yìn lọ́rin.
Ẹ rí i pé àwọn eléyìí, àwọn wà ní ọwọ́ ìta, àwọn jáde wá ní títì. Ẹ rí i pé àwọn kan tó wà lọ́wọ́ ọnú, àwọn yẹn gangan ni wọ́n ń ṣe tí wọ́n ń ṣe. Ààrẹ epo, ààrẹ ata lọ́wọ́ wọn, wọ́n wá di ẹrù ẹgbẹ́. Ó wà nínú ìlànà ilẹ̀ Yorùbá àtàwọn ìlú míì láyé. Èyí ò ṣe nǹkan débi pé nílùú tí òfin wà, tí àṣà sì wà, èyí tí ẹni yìí ṣe tó bá dilé ẹjọ́, ó jẹ̀bi tán yányán, ìfíràn ni. Bó ti sọ nínú fídíò àkọ́kọ́, yálà o wọ́n pàmìtì wọn ò pàmìtì wọn o, ìlú ló lórí. Àwọn mọ́gàjí ń bẹ lágbègbè wọn ní ìlú Ìlọrin gangan, ibi tí ọba Ìlọrin, emir Ìlọrin tó ń ṣe àkóso lé lórí, Emirate, wọ́n láwọn balógun, wọ́n sì láwọn olóyè méjì, bàbá àṣàlẹ̀, ààrẹ aláwọn méjì. Nínú àwọn olóyè àgbà Ìlọrin mẹ́fà, méjì ní ti Yorùbá ń bẹ, amẹ́rin ní ti Yorùbá. Balógun Ajíkòbí àti Balógun Alánàmú Yorùbá ni. Ká tó wá sọ àwọn bàbá àwọn olóyè méjì tá a mú bàbá àṣàlẹ̀, ààrẹ tá a ní nídìí àpẹ, aláwọn tá a sọ fún tó ṣe pé tọ́rọ̀ bá ṣẹlẹ̀, bá a bá lè kùgìrì wọ ààfin emir àlédọ́dọ̀ wọn. Lẹ́yìn yẹn, a ní chief imam àgbà nílùú Ìlọrin, a sì ní mufti nílùú Ìlọrin, torí pé òfin ń bẹ, ìlànà ń bẹ. Irú ẹni ní ìsìntẹ́ni yìí bá lọ sí tọlọ́pàá tó sì gba lọ́ọ̀yà, tó bá ní tó fídíò tó ṣe yìí o, àwọn èèyàn ń dúnkokò mọ́ ẹni ẹni yóò tó wá mọ irú ọ̀ràn tó dá, àbí wọ́n ń threaten life òun, àbí wọ́n fìjàmbá sí òun. Ṣùgbọ́n àní lu orí pípé tá a bá fẹ́ ṣe nǹkan. Àwọn ọlọ́pàá Ọlọ́run, àwọn tọ́lọ́run rán pé kó máa ṣọ́ àwọn èèyàn kiri ìlú láyé, ẹ máa wo, ẹ rí nǹkan wò dáadáa lónìí.
Ẹ̀yin ò kó bẹ́ẹ̀ wá àbí? Ẹ̀yin ò sí àwọn ò sí ẹ̀rí kankan rò. Ní wọ́n nù mí wọn. A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir. A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Ẹ máa jáde bọ̀ wá o, torí Ìlọrin lẹ́wà. Tí ẹ ní ọ̀bọ̀ wá, ó yẹ kó bẹ́ẹ̀ ń, ẹ máa kó bẹ́ẹ̀.
Ẹgbọ́n àwọn mẹ́ta
Ó yẹ máa kó bẹ́ẹ̀ nílọrin lẹ́wà. Ó yẹ máa kó bẹ́ẹ̀. Ó yẹ máa kó bẹ́ẹ̀. Ọ̀ṣun ni ayé ni. Ọ̀ṣun ni ayé ni.
Yemọja ní odò Yemọja ní.
Nígbà kí ni ìwùjẹ́ máa yín lọ́wọ́. A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir. Ó yẹ kó bẹ́ẹ̀. Ẹ kó bẹ́ẹ̀. Ẹ kó bẹ́ẹ̀. Ẹ gbọ́ ni.
Ẹ rí i pé wọ́n ń di ẹrù ẹgbẹ́ ni, àwọn sì ń bá tiwọn lọ.
Ṣé gbọ́rọ̀ ni? Ìyá Ọlọ́sùn. Subhanallah. A'udhu billahi minash shaitani rajim. A'udhu billahi minash shaitani rajim. A'udhu billahi minash shaitani rajim.
Níjọ́ tí mo ti ń rí èèyàn tó dúró tí wọ́n dẹ̀ mọ tí wọ́n ń ṣe, àwọn ẹni yìí wọ́n mú orí mi wú.
Ẹ wò wọ́n o.
Pẹ̀lú gbogbo ariwo wọ́n gbìyànjú. Odò yìí Ìlọrin kọ́ ló ti wá. Ṣé ẹ máa dúró nǹkan tí wọ́n ń ṣe sí níbi tó ti wá? Ìlọrin kọ́ ló ti wá. Odò Yemọja ni. Tẹ́ ẹ bá dẹ̀ dédé àpẹ̀lẹ́lẹ́ àwọn Àfọ̀njá, àwọn ni olóòṣà Yemọja làwọn ọmọ Àfọ̀njá. Ìsìn bẹ́ẹ̀ dòní tí òkú ń bẹ. Tá a bá ń parọ́, tá a máa parọ́ ṣẹṣẹ́ ìrẹ̀lẹ̀ ẹnìkan tọ̀tọ̀ lẹ Yorùbá fún mi, ẹnìkan ní ẹ fi kọ̀rọ̀ lẹ Yorùbá, ẹ sì rí nǹkan lónìí náà, ẹja àbádé bẹ̀.
Ẹ wò wọ́n o. Ẹ gbọ́rọ̀ bí?
Wọ́n gbọ́rọ̀.
Ẹ máa fọ yín lọ́kọ̀ mi jẹ́ wáyé ní sí o.
Lẹ̀ wọ́n lóko kíjọba wá gbé ọ.
Ah, subhanallah.
Bóyá yàrá rẹ̀ wọ́n wà bí wọ́n lọ bá lodò. Inú àwọn wá parí tiwọn láwọn ìyá ọlọ́sùn wọn lọ. Nígbà wọn ṣe tí wọ́n ṣe, la bá rí àáfàá kan òkúta gidi làwọn bá gbabẹ̀ lọ, ní wọ́n bá kó tírà lọ. Ẹ já wo fídíò àáfàá wa òkúta gidi lẹ́yìn ìgbà táwọn náà lọ làwọn bá kó tírà lọ. Ẹ̀páwọ̀ ò sì ní tírà àwa lọ́lọ́run. Ní ìjọba farabalẹ̀ wo fídíò yẹn, àáfàá tá a fẹ́ sọ̀rọ̀ pa wọn yìí, wọ́n mú Kùránì lọ́wọ́, wọ́n mú lóògùn
Èyí tí a wá sí lọ́sàn.
Èyí tí a wá ṣe ní àyín lọ́sàn yìí.
aláìmọ̀kan. Ìyá máa di Kùránì
Ní ọ̀dọ̀ Iyemọja lóko olówó.
Ibẹ̀ la wà báyìí.
Ibẹ̀ ni bàbá mi àgbà lókùúta gidi wà báyìí.
Níbi tí àwọn ẹ̀yà ọlọ́sùn kan ti wá bọ Iyemọja lánàá.
Níbi tí àwọn èèyàn ọlọ́sùn kan ti wá bọ ibẹ̀ lánàá.
Lánàá wá bọ odò.
Wọ́n làwọn wá bọ odò.
Tí kò sí nínú ìṣe àti àṣà wa lọ.
Tí ò sí nínú ìṣe àti àṣà tiwa nílọrin.
Wọ́n wà ní àṣà yín àti ṣe nígbà rẹ̀ mọ́mọ́ yín. Wọ́n ní ṣe àṣà yẹn mọ́mọ́ gbá wa mọ́ra.
Ìlọrin
Ìlọrin kì í bọ Ọ̀ṣun.
Ìlọrin kì í bọ Ọ̀ṣun, Ìlọrin ẹ̀ bọ yẹ̀pẹ̀, Ìlọrin ẹ̀ bọ igi, ìwọ̀n ẹ̀ bọ iná.
Àwọn èèbọ̀ òòrùn.
Ìlọrin ẹ̀ bọ òrùn, àwa kì í bọ òkúta.
Ìlú mímọ́ nìlọrin.
Ìlọrin ẹ̀ bọ omi, ìlú mímọ́ nílọrin.
Ìlú Ìsìlámù nìlọrin.
Ìlú Ìsìlámù nílọrin.
A sì ké fún gbogbo yín.
A sì ké fún gbogbo yín.
Ẹ ní gbà.
Ẹlẹ́ni gbọ́ ẹ̀ ní gbà.
Ẹ láfi kẹ́ ẹ ṣe nínú yín.
Ẹlẹ́fikẹ́ ẹ ṣe tinú yín.
Níbi tá a bá dé
Mò ń bọ̀.
Níbi tá a bá dé ní.
Mashood Ajadi, lórí ìbéèrè tẹ́ béèrè yìí pé ọmọ ọdún mélòó ni ìyá ọlọ́sùn tí bàbá àfáì ní òkúta gidi àgbà tó fi lọ bá wọn fún ìrànlọ́wọ́. Ọjọ́ orí kọ́ ni èèyàn fi lọ ń bá yàn. Àìmọye àwọn tó tó mi bí lọ́mọ tí mo jọ́mọ ọmọ wọn tí wọ́n ń bá mi lórí ìtàn, tí wọ́n ń bá mi lórí àṣà. Àìmọye àwọn èèyàn tí wọ́n ń bá mi, tí wọ́n á bi mí léèrè ọ̀rọ̀. Àìdẹ̀mọye àwọn èèyàn tá a jọ ń lájọṣepọ̀. Àìmọye àwọn èèyàn tí wọ́n sì ń fà mí mọ́ra tá a jọ ń ṣe, yálà mùsùlùmí ni o, Christian ni o, àbí ẹlẹ́sìn ìbílẹ̀ ni o, torí iṣẹ́ tí mo gbé lọ́wọ́ tó jẹ mọ́ ìtàn àti àṣà. Ọjọ́ orí kọ́ o, Mashood Ajadi. Ṣùgbọ́n àwa tá a bá ń comment, ẹ jọ̀ọ́, ilé ẹ̀kọ́ níbí. Mi ò fọ́rọ̀ èébú àbí ká ẹ fẹnu sátá ẹ̀sìn kan àbí ká fẹnu sátá ìlú kan. Mi ò fẹ́. Ẹ ń bá dán o, á block ẹ o, á block ẹ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ò fẹ́ rárá rárá. Ẹ jẹ́ á jọ kẹ́kọ̀ọ́ ká sì jọ wo nǹkan. Èmi tí mò ń sọ̀rọ̀, orí mi ò kú, wọn bá làákàyè tọ́lọ́run fún mi díẹ̀ tọ́lọ́run fún mi lèmi ń lò yìí. Ẹ jẹ́ á máa gbọ́ wáàsí lọ lẹ́nu àáfàá wa. Mùkádàmù wa ń bá wa sọ̀rọ̀. Mùkádàmù òkúta gidi àbí àléfà ni, ẹ jẹ́ á gbọ́rọ̀ wọn.
A kò sí fẹnu ṣe mọ́ o.
Kò ṣeé fẹnu ṣe mọ́.
Gbogbo ẹ̀yin àfáà.
Gbogbo ẹ̀yin àlùfáà.
Kò ṣe fẹnu ṣe mọ́ o.
Kò ṣeé fẹnu ṣe mọ́.
Ẹnu la fi ń ṣe látijọ́ yìí.
Ẹnu la fi ń ṣe látijọ́ yìí.
Ẹnu wọ̀ káwọn yìí.
Ẹlẹ́nu wọn káwọn yìí.
Kálukọ́ lọ tù bàbá rẹ̀.
Kálukú lọ tó ọ̀rọ̀ sí bàbá rẹ̀ jáde.
Gbogbo tí yàrá bá lè sà.
Gbogbo tó yẹ bá lè sà.
Ayé kèfèrí fi lè bàjẹ́.
Báyìí àwọn kèfèrí fi lè bàjẹ́ tó fi mọ̀ pẹ̀lú.
Ẹ gbọ́ ọ̀rọ̀, ẹ lọ tú àṣírí bàbá yín jáde. Gbogbo téèyàn bá lè sà sínú àlùkùránì náà nu táyà àwọn kèfèrí fi lè bàjẹ́. Àwọn obìnrin wọn fẹ́ bájà o, àwọn ọmọ tí ẹ lọ sọ àwọn ọmọ wọn wọ́n fẹ́ bájà o, àwọn àfáà wa bọ̀ wá dé o, àwọn ọmọ wọn wọ́n fẹ́ máa bájà, wọ́n fẹ́ máa pa àwọn ọmọ wọn o. Ìjà gbénu làákàyè àṣírí, ẹ lọ tú àwọn nǹkan bàbá yín jáde. Kí làwọn nǹkan náà tí báwọn nǹkan náà dandan tẹ́ ẹ kó pamọ́ tí ò ṣe yín láǹfààní ni? Oògùn gidi ń bẹ, àwọn arẹmọ ń bẹ, ewé ń bẹ, egbò ń bẹ ní tí òfin Ọlọ́run mú, tí ìlànà ìbílẹ̀ náà mú. Nínú nǹkan tá a nínú ìlànà ìbílẹ̀, ìmíì ń bẹ tí àwọn nǹkan aburú wọ̀, ìmíì ń bẹ tí nǹkan tó dáa. Ìyí tó dáa bẹ̀ ká fi ṣèlú láǹfààní, ká fi mú dàgbàsókè bálẹ̀ Yorùbá. Obìnrin ni wọ́n lọ máa múra sí. Àwọn obìnrin ni wọ́n ti ẹ̀ ṣe mistake tí wọ́n padà lọ, kí wọ́n kó igbá lọ́wọ́ wọn, kí wọ́n kó igbá bò yín lórí.
Mẹ́rin lọ́rin.
Olókùn báyìí o.
Òun ló kú báyìí.
Gbogbo wọn ti síjú sí Ìlọrin.
Gbogbo wọn ti síjú sí Ìlọrin.
Wọ́n láwọn fẹ́ máa bọ òòṣà ńlọrin.
Wọ́n láwọn fẹ́ máa bọ òòṣà nílọrin.
Ṣé wọn ò pilẹ̀ sí Ìlọrin tẹ́lẹ̀ ni?
Wọ́n ìfẹ́ máa wá bọ omi ńlọrin.
Àwọn ti fẹ́ máa wá bọ omi nílọrin.
Àti nílọrin ò gbà bẹ́ẹ̀.
À sì fi yé wọn, à ń sọ fún wọn pé Ìlọrin ò gbà bẹ́ẹ̀.
Wọ́n sì ní bẹ́ẹ̀ kọ́.
Wọ́n sì ní bẹ́ẹ̀ kọ́.
Ẹnu la fi ń ṣe tẹ́lẹ̀.
Ẹnu là fi ń ṣe tẹ́lẹ̀.
Ẹja gbé kúrò lẹ́nu lásán.
Ẹ jẹ́ gbé kúrò lẹ́nu lásán.
Wọ́n mọ̀ pé Àlùkùránì gẹ́gẹ́ ni lọ́rin.
Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé Àlùkùránì gẹ́gẹ́ ni Ìlọrin.
Nígbà tó lóòṣà bá ní ẹ̀yìn àfáà.
Nígbà tí olóòṣà bá ń sọ pé ẹ̀yin àlùfáà.
Wọ́n jọ wà lẹ́nu ẹ̀ lọ.
Àwọn jọ wà lẹ́nu ẹnu.
Bóò ni wọ́n ṣe wá mọ̀ pé Àlùkùránì ju táwọn gbé lọ́wọ́?
Báwo ni wọ́n ṣe wá mọ̀ pé Àlùkùránì ju táwọn gbé lọ́wọ́ lọ?
Àlùkùránì sì ju òòṣà lọ.
Àlùkùránì ju òòṣà lọ.
Àlùkùránì ju ọkọ̀ ju eégún lọ.
Àlùkùránì ju eégún lọ.
Àlùkùránì sì ju ìṣẹ̀ṣe lọ.
Àlùkùránì ju ìṣẹ̀ṣe tí wọ́n ń ṣe lọ.
Àníyàn tá a bá wá yìí.
Àníyàn tí bàbá mi àgbàlẹ́kùtà gidi bá wá sí yà yìí.
Lọ́sàn-án yìí.
Lọ́sàn yìí.
Àníyàn pé ká wá sọ odò yìí di ẹ̀rẹ́ ni.
Àníyàn tí wọ́n sọ odò yìí di ẹ̀rẹ́ ni fún gbogbo òwò tó bá tún wá bẹ̀ láti wá bọ̀.
Bá odò yìí.
Èyí tó dùn mí ni pé ọ̀dọ̀ kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, wọ́n ti ṣiṣẹ́ wọn. Àníyàn ká wá sọ odò yìí di ẹ̀rẹ́. Tó bá ṣe pé mi ní kọmíṣánná of police ìpínlẹ̀ Kwara, àfọ òkúta gidi ò ní lọ léńjọ́ náà. Kínní ẹ̀ tó fẹ́ fi sọ odò di ẹ̀rẹ́ yẹn, wọ́n gbọ́n gbogbo ilé rẹ̀ wò, wọ́n dẹ̀ kó wá. Abẹ́ ẹ̀ máa tẹ́ ń pè ní ẹ̀rẹ́ ni ẹ̀rùn májèlé, poison, poison, májèlé, poison, poison, solid poison. Pa kìí ṣe pa díẹ̀díẹ̀, pa kíákíá, jùúlẹ̀ lásán lọ́wọ́ kan ni. Yorùbá lè wà poison nìyẹn. Ìlà àfa òkúta gidi láwọn fẹ́ wá sodò di ẹ̀rẹ́ ní ìlú tí gbogbo ayé dẹ̀ wá. Mo máa ń sọ pé àlọ́rọ̀ ayé ti lu jára. Tó o bá ti gbé sórí social media, gbogbo wa la ti rí ọ̀rọ̀ tó o bá sọ. Wọ́n wàá máa fojú kan náà wo gbàwé ẹlẹ́sìn Ìsìláàmù yìí pé ẹ̀sìn wa pààyàn ní àná. Ìsìláàmù à ń lọ jẹ́, àtàwọn ẹlẹ́sìn ìbílẹ̀ à ń lọ jẹ́. Àwọn tí ń gbógun tẹ àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ lánàá làwọn Christian. Lónìí àwọn Christian ò wá gbégun tẹ ẹlẹ́sìn ìbílẹ̀ mọ́. Àwa lọ́wọ́ á kù torí wa ò pé. Àwọn bàbá wa gba nǹkan lọ́wọ́ wọn, wọ́n gba ewé, wọ́n gba egbò, wọ́n gba àṣírí lọ́wọ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ àwọn bàbá ìjọba gba Islam mọ́ dànù yóò wúlò. Ẹ wà máa parọ́ fúnra wa. Ẹ jáde, gbogbo yín ẹ jáde, gbogbo yín ẹ jáde, kẹ́ ẹ sọ pé ẹ láṣìírí lọ́wọ́. Tẹ́ máa pa àfà kan láṣìírí lọ́wọ́, kì í ṣèmẹ́wé àtegbò níbẹ̀ lọ́wọ́ rẹ̀. Ọ̀tọ̀ làwọn tí wọ́n ń sa tíra tíra tí wọ́n sì ń sà náà, ọ̀tọ̀ làwọn tó ipá lápò àlùkùránì sáńgílítì wọ́n kéyà sí. Wọ́n sa ìsáwákà ọ̀tọ̀ ọ̀tọ̀ ní kákó dídí àlùkùránì. Àwa mú dàláìlù, à ń mú tíra kan báyìí láṣẹ lù, báyìí láṣẹ sà, báyìí láṣẹ ṣe kinní kan. Ọ̀tọ̀ lẹ́yìn àtàwọn orúkọ àlìjẹ̀nú, ọ̀tọ̀ lẹ́yìn, ọ̀tọ̀ léwé, ọ̀tọ̀ lẹ́gùn. Báwo la pa fúnra wa? Ẹ lọ sí gbogbo àwọn tó ń tewé ọmọ orí ọká, orí èrè, orí kinní kan, gbogbo egbòogi. Kódà tìbí tẹ̀yìn ọ̀gbọ́dọ̀ dákọ náà bẹ́ẹ̀ dọ́dọ̀ wọn náà. Àwọn wo ni wọ́n bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tí wọ́n ń ta ní ọ̀sìn? Báwọn alájà ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀yin tẹ̀ ń pariwo yìí náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yín, àwọn ìyàwó yín kọ́ ni nílọrin sẹ́ńjà àlejò àlejò níta. Ẹ kọ́kọ́ lé gbogbo àwọn eyín tàbá fẹ́ mọ̀ pẹ́pẹ́ pa ilé Adẹ́bọrẹ́, ẹ lé gbogbo àwọn eyín kúrò nílọrin. Ẹ lè máa tàn wá. Tó.
Tó o bá gbéra ẹ pamọ́ pé ká yọ ọmọ rẹ̀ ọ̀ṣọ́, o lè gbéra ẹ pamọ́ fọlọ́run. Ìjà máa bá tàn wá bọ̀, ìjà à ń gbọ́ wá sí kọ̀ǹtínù lẹ́nu àfa wa.
Táwọn lẹ́nu èyí.
Kò gbà fún wa.
Kò gbà fún wa bẹ́ẹ̀.
Tábàlà kó tíra jáde.
Bàálà kó tíra jáde.
Yóò wulẹ̀ bá tíra jẹ́.
Yóò wulẹ̀ bá tíra jẹ́ ni.
Torí ijọ́ mi.
Torí ijọ́ mi.
Káwọn jẹ́ kó bàjẹ́.
Káwọn jẹ́ kó bàjẹ́.
A máa fún yín lésì mo ráyè, èmi ìsábà fẹ́ fún ẹ lésì. Rájú Yunus Yomi ó ní mo belong sí àwọn olóòṣà. Èmi ọ̀sọ́sẹ́ ànílẹ̀ Yorùbá lèmi wà, ẹbí kan náà ni wá. So láti Kírísítẹ́nì tiwa àti olóòṣà tiwa àti mùsùlùmí tiwa, àwa ríra wa lẹ́yọ kan. Tọ́mọ wá di bí ẹ̀sìn làkúndínìkún wálé ẹ̀dín, ó kálukú ọ̀sẹ̀sìn rẹ̀, ó kálukú ọ̀sẹ̀. Èmi mo tún sọ lórí agbègbè olóòṣà àbóníṣègùn kan nílẹ̀ Yorùbá kọ́ jáde wípé ah, Lájí Àbáàsì o, èyí tó ń ṣe fún ni gbogbo bí mo ṣe máa ń gbé program àwọn olóòṣà tó wọ́n mọ̀ mí. Ìkànnì ìdílé ni pé ẹ̀kàndá èèyàn ni ọ́. Ìjọ tí mò ń lọ síbi igi ńlá ṣe bẹ́ẹ̀ gbọ́ bí bàbá ní 2016, ọ̀rọ̀ tí bàbá tó wà nídìí igi ńlá abọ́rẹ̀ igi ńlá ń sọ. Kì í ṣe gbogbo èèyàn ní ṣoògùn nílẹ̀ Yorùbá, kì í sì ṣe gbogbo èèyàn lògùn lè ṣiṣẹ́ lára rẹ̀. Tẹ́ ẹ̀ bá tó mọ̀, lọ tó lọ ṣèwádìí ọ̀rọ̀ bòmíì lọ́jọ́ iwájú. Bí n bá wá wá bùkátà lọ sí ọ̀dọ̀ olóògùn ìyá ọlọ́sùn, èmi fèmí àtọlọ́run lẹ̀ ọ́ bí yìí, ìwọ kọ́ ni ọlọ́pàá Ọlọ́run fi wálẹ̀ mọ́bẹ̀ bí wa jẹ́ ẹ̀rẹ́ bí wa bí ẹ̀yin tẹ̀sẹ̀ bí yín kàntìkàntì, ẹ̀rẹ́ bí wa bí, ẹ̀rẹ́ bí wa bí ẹ̀yin tẹ̀sẹ̀ bí yín jákujàku, ẹ̀rẹ́ bí ẹbí tiwa dùn bàdàn. Eléégún ṣe tiẹ̀, oníṣàngó ṣe tiẹ̀, ọlọ́ya ṣe tiẹ̀, bẹ́ẹ̀ bá débẹ̀, bẹ́ẹ̀ bá dọ̀yọ́. Nígbà táwọn olóòṣà àtàwọn ẹlẹ́sẹ̀ṣe, àwọn olóró àtàwọn mùsùlùmí kọlura wọn ní nílé Ifẹ̀, bàbá wọ̀ nírìsà wọn ò fi ẹjọ́ ṣègbè, wọ́n dá bó ṣe rí. Gbogbo àwọn ọmọ Ifẹ̀ jáde, wọ́n condemn àwọn tó lọ lùyàn mọ́sálásí nínú mọ́sálásí. Inú àwẹ̀ wọn wà lóòótọ́, ó ti nílànà tá à ń tẹ̀lé bílẹ̀ Yorùbá ṣe rí nù. Ẹ̀rẹ́ bí ìwà bí ẹ̀yin tẹ̀sẹ̀ bí yín jákujàku, ẹ̀rẹ́ bí wọn. Ìdí sáà ń dùn yìí nígbà mo ti wá jẹ́ mùsùlùmí kí n wá máa kọrin ibú. Irọ́ lẹ̀ ń pa, ẹ̀ nífẹ̀ẹ́ ìsìláàmù, ilẹ̀ Yorùbá lẹ̀ ń gbógun tì. Ẹjọ́ nífọ̀ bọ̀fá, ẹjọ́ lọ́sọ̀ọ́ bọ̀sùn, ẹjọ́ Ṣàngó ṣe tiẹ̀. Dáwà àti yín ni ká ẹ mójútó. Tẹ́ ẹ bá mọ iye èèyàn tí ń jáde nínú ìsìláàmù lójoojúmọ́, kò tì yín lójú. Ìyí tí ọ̀wá kàn yín lẹ́múra sí ibi mi, mo belong sí wọn, mo belong sí wọn. Òrílẹ̀kẹ̀ ọwọ́, òrílẹ̀kẹ̀ mi. Tọ́ ọ bá ti rí lẹ̀kẹ̀ lọ́wọ́ ọ̀tún ènìyàn, ìlẹ̀kẹ̀ tọ́ ọ bá ti rí lọ́wọ́ ọ̀tún ènìyàn, olóyè ìlú nù, olóyè ìlú nù, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ló ń wò. Àbí èèwọ̀ tó ní ká ló lẹ̀kẹ̀? Ọlọ́run ò sọ̀rọ̀ lẹ̀kẹ̀ nínú àlùkùránì. Tó bá ti rí pẹ́lọ́ ibi tọ́lọ́ ti condemn lẹ̀kẹ̀ nínú àlùkùránì, ọ̀tán ọ̀tán. Àwọn ìyá wa wọn ó tó lẹ̀kẹ̀ bèbèdí kó máa ró, bèbèdí kó máa ró. Ìlẹ̀kẹ̀ 16 ní bẹ́ẹ̀ nídìí èmi nìkan. Àwa lu bá a bá sì bímọ, ìlẹ̀kẹ̀ làwa ń kó sọ́mọ wa lọ́wọ́ ńlé tiwa. Ọmọ àfáà ni wa, gbogbo ìran èèyàn á fi ìlẹ̀kẹ̀ sọ́mọ lọ́wọ́ tá a bá bímọ. Àwa àlùkùránì fálù ìlẹ̀kẹ̀, ìlẹ̀kẹ̀, ìlẹ̀kẹ̀ olówó iyebíye lọ́lọ́run tó pè ní àlùkùránì. Ẹ jẹ́ ìfilẹ̀ mukadamu wa òkúta gidi, ẹ máa bá wà sí ìsùn.
Fún ẹni.
Nígbà bàbá tí wọ́n fi tí wọ́n fi ń jagun sí tọ́lọ́.
Etí àwọn tó bí àwọn nǹkan fi jagun sí tọ́lọ́hún.
Ìléwé àtẹ̀gbò ni wọ́n fi ń jagun.
Wọn ò kó dànù, wọn ò sì kó lọ.
Sísún náà.
Wọn ò sì sún náà.
Àwọn náà sì sún
Iná ní òjé ìsìláàmù ni ó wúlò. Kí làwọn bàbá tí wọ́n fi jagun nílẹ̀ Yorùbá yòókù tá a fi gbọ́ pé wọ́n pẹ́ nìkan pẹ̀lú sùúrù ni. Wọ́n ń bu ọ̀wọ́ fágbà, bàbá onífá, bàbá ọlọ́sùn, oníṣàngó, wọ́n ń nà tán fún bá mi, ẹ káàárọ̀ o. Níbo lọ ń lọ Àkànjí? Mò ń lọ mọ́ṣáláṣí, mo fẹ́ lọ kírun. Ọ̀kárẹ̀ o, bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ lọ́hùn bí ẹ ṣe ń lọnu. Nígbà bá di ó tún mú mi rántí sàárà lọ́jọ́ àlàmísì àtọjọ́ Jímọ̀. Àti kírísítẹ́nì o àti ẹlẹ́sìn ìbílẹ̀, wọ́n rọ̀ lọ mọ́ṣáláṣí nígbà tí wọ́n gbé mọ́ṣá bọ̀. A sì ní kíní kan tá a máa ṣe, ẹ̀yin ọmọ kéékèèké ẹ wá gba sàárà. Ájú táyà tá a yí kílẹ̀ lálọ́ bò ó. Àwa jẹ sàárà o, nǹkan kò sì mú wa o. Àwa láàárẹ̀ òpìtàn ilẹ̀ Ìbàdàn lónìí o. Gbogbo àwọn ẹ̀gbọ́n wa, gbogbo àwọn èèyàn ńlá wa, Dókítà ni o, adájọ́ ni o, kọmíṣánná ni o, ọ̀nàrẹ́bù ni o, gọ́vnọ̀ ni o. Bí gbogbo wa ṣe máa ń jẹ sàárà tá a máa bu sàárà nu, wọ́n bá wa lé ìrèké, àádùn, oyin láti máa lá oyin. Kí ló dé? Irọ́ wo lẹ́wàá pa fún wa? Téèyàn bá tiẹ̀ wá parọ́ sílẹ̀ Yorùbá tẹ́ jọ bí wa sí. Mò ń bọ̀, ẹja máa gbọ́ wá sí ìṣòro lẹ́nu mùkádámù wa.
Àwọn náà jogún ẹ̀ ní.
Àwọn náà jogún ẹ̀ ní.
Bí wọ́n ti ṣe la fẹ́ ṣe.
Bí wọ́n ti ṣe la fẹ́ ṣe.
Èyí tí wọ́n ké kalẹ̀ sálápá.
Èyí tó ké kalẹ̀ sálápá.
Èyí tí wọ́n ké kalẹ̀.
Èyí tó ké kalẹ̀.
Síta àmọ́.
Síta àmọ́.
Èyí tí wọ́n ké.
Èyí tí wọ́n ké.
Sọ́jà àgọ́.
Sọ́jà àgọ́.
Làwọn náà kó Káwa náà ké kalẹ̀.
Òun náà làwọn náà kó dání. Káwa náà ké kalẹ̀ sí yà yìí.
Ká sọ odò náà di ẹrẹ́.
Ká sọ odò náà di ẹrẹ́.
Gbogbo ẹni ọlọ́sùn tó bá tó padà wá.
Gbogbo ọlọ́sùn àbọ̀lọ́sùn àbọ̀lọ́sùn ẹ̀sìn tó bá tó padà wáyà yìí.
Pé àwọn wá fẹ́ ṣe kankan yìí.
Ẹ pé àwọn wá fẹ́ ṣe kankan yà yìí.
Tí ọjọ́ tọ́lọ́hún.
Tí ọjọ́ tọ́lọ́hún.
Ayé wọn bẹ̀rẹ̀ sí rún.
Ayé wọn bẹ̀rẹ̀ sí
Ẹ wá gbọ́ nǹkan, those people are lying. Ẹgbọ́n tó wí, tí wọ́n bá padà wá bí tí wọ́n bá fẹ́ wá ṣe nǹkan kan níbi káyé wọ́n bẹ̀rẹ̀ sí rẹ́mọ̀rẹ́ pè tí ó ṣe nígbà wọ́n á dé tọlọ́pàá ọwọ́ aláwọn tó bá fẹ́ wá bọ odò làwọn ń sọ. Ẹni tó bá bọ odò nìkan kọ́ ní wá ṣe nǹkan. Èèyàn wọ́n máa ń di ẹrù ẹgbẹ́. Ọlọ́sùn míì lè wò ó pé kó wọ́n lọ sódò lọ wẹ̀. Àwọn ẹ̀yin àáfàá ìbẹ́yìn náà máa ń yẹ̀wẹ̀ fún wọn. Níbo ló wà ní àlùkùránì? Àwọn pásítọ̀ náà, àwọn wòlíì náà máa ń yẹ̀wẹ̀ fún wọn. Tó bá ṣe pé àwọn sẹ̀lẹ́lẹ́ bá bá lódò àbáwọn kérúbù sẹ́ẹ̀ lè ṣe irú ẹ̀ fún wọn, kọ́mọ̀dì wàhálà alẹ̀ kí Nàìjíríà ọmọ ti lana. Torí pé àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ wa ń jẹ́ minority láàrin wa lónìí, yẹn wá ní pé ká fìyà jẹ minority. Nígbà táwa mùsùlùmí ń bẹ ní minority, àwọn bàbá wọn ni wọ́n dáàbò bò wá. Nígbà tí Islam dé, àwọn bàbá wọn ni wọ́n dáàbò bò wá, tí wọ́n sì dáàbò bo Islam táwọn bàbá tiwa gbé lọ́wọ́ tí Islam fi gbòòrò. Wọ́n wá dòní, àwa ti gbàgbé ìpìlẹ̀, ká wá san dáadáa fún wọn. Aburú la wá fi ń san ire. Aburú àwa máa fa burú, àwa máa fi san ire. Kò rí bẹ́ẹ̀ táyé ò fi parẹ́. You are just wasting your time. Ẹlẹ́sìn ìbílẹ̀ ọmọ wà, mùsùlùmí ọmọ wà, Christianity ọmọ wà, Judaism. Ẹ̀sìn mélòó lọmọ tí ẹ̀ ti ń bẹ láyé? Lọ káàkiri àgbáyé ọmọràn. Ó ti lé ní 1400 years tánàbì ti kúrò láyé. Ṣé gbogbo ayé ti wá di Islam? Ọlọ́run ní òun fún olúranran àwọn èèyàn ní ìlànà ìjọsìn wọn. Plain Quran, Alukuran ló sọ. Alukuran, Ọlọ́run ní mo fún àwọn èèyàn ní ìlànà ìjọsìn wọn àti òfin wọn. Orílẹ̀ kọ̀ọ̀kan ló ń gbélé lọ́wọ́. Ṣùgbọ́n á tú àyà ń fún mi. Ọlọ́run sọ pé tóun bá fẹ́, òun lè ṣe gbogbo yín ní mùsùlùmí. Tóun bá fẹ́, òun lè ṣe yín níjọ kan, òun ṣe yín ní oníranran kẹ́ ẹ bá lè máa dára yín mọ̀. So sọlọ ọlọ́pàá Ọlọ́run ọ̀gbọ́n tọ́lọ́run wí. Ọlọ́run lòun fún ìlànà ìjọsìn tiwọn nìyẹn. Kò sí wá sí tó burú bí wípé kí ó kálukú máa pèrò sọ́dọ̀ ara rẹ̀. Wá gba Jésù láyé rẹ̀ o, akiri sóore. Ìwọ náà lè máa pèèyàn pé kó wá gba tànábì. Oníṣàngó ọmọ pèèyàn, onífá ọmọ pèèyàn, ọlọ́sùn ọmọ pèèyàn, ọlọ́bàtálá ọmọ pèèyàn. Kò sí tó burú ń bẹ̀. Àwa Ọlọ́run wá sọ náà lùkọ́ pé ẹ pèpè pẹ̀lú wáàsí tó dáa, pẹ̀lú làákàyè ní kẹ́ ẹ fi pèpè, ahọ́n yín tó dáa ní kẹ́ ẹ fi pèpè. Kìí ṣe kẹ́ ẹ máa ṣépè tírélà ọ̀pẹ nìkan, ẹnìkan ó kù. Ẹnikẹ́ni tó bá wá nígbà wọn adé police ẹgbẹ́ ẹ bá wá bọ odò, ó ń ṣẹ̀ṣẹ̀ lè lọ odò. Mùsùlùmí lè lọ odò, Christian lè lọ odò. Ìjọba ni ó sọ pé èèyàn ò lè lọ odò, àwọn onílùú ni ó sọ pé èèyàn ò lè lọ odò. Tó nílùú bá dẹ̀ sọ tí bá ní mi ọ̀gbà, ó wá kú kí wọ́n lọ bá àwọn ọlọ́pàá. Aṣòfin kò tẹ̀lé, àwọn iléeṣẹ́ ọlọ́pàá wà bá wa wù ú. Táwọn ọba wa rí yanjú, ó tún wá kulé ẹjọ́. Òfin bẹ nílùú, ṣùgbọ́n àmọ́ wò ó, secular state ní Nàìjíríà.
Ejò bẹ̀rẹ̀ sí san wọ́n jẹ.
Kí ejò kó bẹ̀rẹ̀ sí ní sanwó jẹ.
Bá ti kó yìí kí wọ́n máa bọ́ sẹ́nu tirẹ́là.
Lọ́ba tí kò yá yìí kó máa bọ́ sẹ́nu tirẹ́là.
Kí tirẹ́là máa pa wọ́n.
Kí tirẹ́là máa pa wọ́n.
Tó bá ti dà bẹ́ẹ̀.
Ó bẹ́ẹ̀ ti dà bẹ́ẹ̀.
Àárọ̀ ọ̀rọ̀ kálukú.
Ààrẹ ọ̀rọ̀ kálukú.
Ẹ̀yin àfáà.
Ẹ̀yin àlùfáà.
Tó kù lè ṣe.
Èyí tó kù ní ìsínú.
Pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run.
Pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run.
Nígbà tó jọba dí wa lọ́wọ́.
Nígbà tó jọba dí wa lọ́wọ́.
À ń padà bọ̀ wáyé.
À ń padà bọ̀ wáyà yìí.
A fẹ́ sọ̀rọ̀ ìdí ẹ̀.
A fẹ́ sọ̀rọ̀ yìí di ẹ̀rẹ́.
Gbogbo ọlọ́sùn.
Fún gbogbo ọlọ́sùn àti gbogbo oníṣẹ̀ṣe.
Ẹ máa wọ àfáà tí ń sọ̀rọ̀ o.
Kí kálukú máa yí àgbákò tí ẹlẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ọjọ́ tọ́lọ́ bá fún wa láyè.
Gbogbo tó tọ̀rọ̀ fún bàbá mi àgbẹ̀ lókùtà gidi láàyè láti padà wá.
Nígbà bọ̀ wá sínú.
Ẹgbẹ́ bọ̀ wá sẹ́nu. Àwọn fi eléyìí ṣe kìlọ̀. Tá a bá ti padà wáyà yìí.
Nígbà míì.
Nígbà míì.
À ń bọ̀ wá sọ̀rọ̀ ìdí ẹ̀.
À ń bọ̀ wá sọ̀dọ̀ yìí di ẹ̀rẹ́ ni.
Òjò yìí lọ gbà fún wa lónìí.
Òjò yìí ni òjò fún wa lónìí.
Lórí ìdí eléyìí.
Lórí ìdí eléyìí.
Ẹ̀yin àfáà.
Gbogbo ẹ̀yin àlùfáà.
Ẹ má sùn o.
Ẹ má sùn.
Ẹ má wòwó nìkan
Ẹ má wo owó nìkan mọ́.
Gbogbo Ẹ̀yin bàbá yín bá láṣìírí.
Gbogbo ẹ̀yin tí ọba yín bá láṣìírí.
Ẹ kó jáde.
Ẹ kó jáde.
Àsìkò tá a fẹ́ jẹ́ kan wọ́n.
Àsìkò tá a fẹ́ dẹ̀ kan wọ̀ nílọrin lọ́wọ́ yìí.
Mọ̀ pé má mọ̀ pálọ̀ kúránì yìí.
Àwọn obìnrin fẹ́ dẹ̀ kan wò lára àwọn ìyàwó wọn.
Ìlú ẹlẹ́bọ.
Kì í ṣe ìlú ẹlẹ́bọ.
Ìlú ìmọ̀ ni ìlú Alukùránì.
Ìlú
Ẹ bá fẹ́ sọ̀sọ̀ ẹ gbà lù yín lọ.
Káwọn onílù ọgbà lu wọn lọ, káwọn ọmọ Àfọ̀njá náà gbà lu wọn lọ.
Ìlú ìmọ̀ ní ìlú.
Nígbà tó wá rí báyìí tí àáfàá láwọn fẹ́ da ẹ̀rùn sódò, ẹ̀ ń bá ti ń débẹ̀ kó máa kú. Èmi ò mọ̀ bóyá ẹ̀rùn o yóò dá ọlọ́sùn oníṣẹ̀ṣe mọ̀ yàtọ̀ sí mùsùlùmí àti Christian àtẹ̀tí bá ń lọ tó ń rìnrìn àjò tí ó dá wọn mọ̀. Ilà àwọn oníṣẹ̀ṣe náà bá gbọ́, làwọn náà bá kọrí odò, làwọn náà bá kọrí odò. Ẹ já wo tàwọn oníṣẹ̀ṣe. Mo fẹ́ fi gbogbo ẹ̀ hàn wá débi tí ó fi débi fídíò títí àná. Ẹ má bínú, mò ń bọ̀ o. Fẹ́ ṣe tá a lè rí à ń bọ̀.
A dúpẹ́ ní ọwọ́ Olódùmarè.
A dúpẹ́ o.
Ọba tó ní àná, ọba tó ní òní, ọba tó ní ọ̀la, ọba tó ní ọjọ́ gbogbo. Olódùmarè kò ní bà wá nú jẹ́. Bẹ́ẹ̀ ni kò sì ní dójú tì wá. Àwa tí a jẹ́ ẹlẹ́sìn ìṣẹ̀ṣe nípínlẹ̀ Kwara. Ẹlẹ́sìn ìbílẹ̀. Ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn kankan lórí ayélujára wípé odò Iyemọja báwọn kan wá síbẹ̀. Wọ́n wá ní odò Iyemọja yóò wọ́n láwọn ò gbọ́dọ̀ rí ọlọ́sùn kankan mọ́ lódò náà. Kí ni kan wá jọ mí lórí pàwọn tí ń sọ̀rọ̀ yìí rè ìgbà tí ọjà kò dò yẹ ló kọ́ mi jẹ́ pé odò Iyemọja. Àti wọ́n kọ́kọ́ odò Iyemọja láì sọdọ̀ sẹ́mi sẹ́mi sẹ́mi. Nílùú Ìlọrin tá a wà fún délé yìí tí wọ́n sọ àsọgbanu ni. Àsọgbanu ni, ìsọkúsọ ni. Àkọ́kọ́ akọ́fẹ́ lè ṣe ìkìlọ̀ fún wọn. Ká má dánwó rẹ̀ wò mọ́. Tó pé ọ̀rọ̀ apààyàn kẹ́nu wọn ká máa jẹ́ pé àwọn máa ródò. Ṣé pé àwọn òbí máa kọjá lọ? Àbẹ́pàpà ẹlòmíì máa ń kọjá lọ. Ògbó àgbẹ̀ yóò sọ pé nǹkan àtọ̀ mi ò fẹ́ mọ̀ sábẹ́ pa ni.
Àwọn tíjọba bẹ̀ ń ṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ létí odò yìí, ṣé tó bá mú omi yìí, ṣé kí wọ́n máa kú ni?
Ṣé kí wọ́n kú ni?
Ẹ̀yin ìjọba rẹ̀ máa gbọ́.
Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ ẹlòmíì ń gbìyànjú ó lè rìn nìkan bẹ́ẹ̀ kẹsẹ̀ kí wọ́n fọwọ́ lẹ́sẹ̀ rẹ̀. Wọ́n yá wá tọ́lẹ́tì àwa débi odò àrùn fẹ́ fomi tábà bóun fẹ́ fomi sísẹ̀. Sẹ́fẹ́ pààyàn ni.
Ẹ pààyàn.
Ìgbìyànjú ni kò jẹ́ ìkìlọ̀.
Ìgbìyànjú lẹ́yìn àti àbísẹ̀ kìlọ̀
Torí pé ní agbọ́ tẹ́ ẹ sọ pé ẹ̀yàn lẹ̀ síbẹ̀
Ẹjẹ́ sáré. Òní Olúwatóyìn Adésínà ó ní bẹ́ẹ̀ ni ìdí tí mo fi fẹ́ràn ìlú Èkó nìyí torí pé wọ́n fi àyè gba ẹnikẹ́ni. Bẹ́ẹ̀ ni, ẹ wo Èkó bó ṣe dáa, ẹ wo ọrọ̀ ajé wa láfíríkà tó lóòrìn. Nọ́mbà 5, ipò karùn-ún ní Èkó wà, Nàìjíríà wà nọ́mbà 1. Èkó nìkan out of 36 states tá a ní, Èkó nìkan ọrọ̀ ajé rẹ̀ ló wà ní nọ́mbà 5 ní gbogbo Áfíríkà. Kí ló fà á? Nígbò kálukú ń ṣe tiẹ̀ tí ò sí wàhálà, ìjọba ẹ̀ tí ìlọsíwájú wo ló bá pínlẹ̀ Kwara tó yàtọ̀ sí ìlú yòókù? Àbí gbogbo ìgbèríko ìpínlẹ̀ Kwara lẹ́ẹ̀kọ́ la rí bí oko. Mo lọ sí Àràndùn, mo wá fẹ́ gba Àràndùn bọ́ sí Òró ká lọ gba òtẹ́ẹ̀lì ńbẹ̀. Arìnrìn 40 ìṣẹ́jú nígbà mo rí pé mọ́tò yìí ó bàjẹ́, mọ́tò tí ò pilẹ̀ gbádùn tẹ́lẹ̀. Mo ní láti padà sí Ìlá, mo wá lọ gba òtẹ́ẹ̀lì sí Ìlá. Wọ́n ti ń ṣe títì láti Ìlá lọ sí ojú odò Àràndùn tẹ́ ti ṣe ibi tó kù tí wọ́n ṣe dé, wọ́n ti da èèpẹ̀ òkúta fofofofo sí ibi tí gómìnà àná bá dé. Gbogbo ilé Tàfá Balógun wọ́n ti ṣe dé gbogbo bẹ̀. Ẹ lọ wò ìpínlẹ̀ Kwara, gbogbo àwọn ọ̀nà tó so ìlú pọ̀, irú tẹ́ ń ṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tẹ́ ń ṣe ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn ò ṣe é. Dandan òsì Islam náà la sì ṣe, Islam náà kọ́ la gbé lọ́wọ́. Ẹja máa gbọ́ tàwọn
Àwọn ẹlẹ́sìn ẹlẹ́sìn ṣẹ̀ṣẹ̀ rèé. Adédè kí ni à ń gbọ́ odò kí ló dé odò kí ló dé odò mùsùlùmí kí lẹ̀ ń wá kiri?
Kí lẹ̀ ń wá kiri? Kí lomi jẹ́ ti yín? Kí lẹ fẹ́ fomi ṣe?
Kí ló kẹ́ ìgbà tó lómi dé?
Ẹ ti bọ̀ wá, ẹ ti pè wá ní abọ́gí abọ́ pẹ̀.
Ìdíjì Ìlọrin la wá.
Ọmọ Ìlọrin pọ́nbélé là wá.
Ìlọrin la wá. Ìdíjì
Ẹlẹ́sìn ẹlẹ́sìn ṣẹ̀ṣẹ̀ sì là wá.
Ẹlẹ́sìn ṣẹ̀ṣẹ̀ sì là wá.
A sì lè fọwọ́ bojú. Nígbà tí ń jẹ́ ẹlẹ́sìn ṣẹ̀ṣẹ̀. Fún délé odò táwa wà yìí, àwọn gbìyànjú bẹ odò yìí. Ẹni bá wá síbí Láti ọgbọ́n fẹ́ fẹ́ sábú sódò yìí.
Ẹ bá wá sí odò yìí.
Kọ́mi kọ́mi kọ́mi.
Àwọn iṣẹ́ àbọ̀gbọ́n.
Gbogbo ọba wá sódò yìí. Tọ́ba náà wọ́n bá wọn bá sábú sódò yìí. Wọ́n lé ní ọba kọjá yóò dùn yóò dùn fún lójú ẹni. Gbogbo ẹni bá wá síbi odò yìí. Láti wá sábú sódò yìí.
Odò yìí.
Màlúù
Wá àmọ́ àti wa ń gbọ́ ọyẹ pé nǹkan ọmọ kó wa wọn jọ ní méjì méjì mẹ́ta, àwọn ọmọ ọmọ bọ́ sọ́dọ̀ ẹ̀mí ló fẹ́ pààyàn láì fọwọ́ jẹ láì sẹ́ran. Àwọn ẹ̀sẹ̀ kìlọ̀ fún yín o. Ìkìlọ̀ ní ìkìlọ̀ lélẹ́yìí o. Gbogbo sọ fún oníṣẹ̀ṣẹ̀ àgbáyé. Ẹni bá wà yìí, adékékeré kan yé yín. Ẹ̀rọ ọmọ bàbá wa ń bẹ́lẹ̀. Rárá, àwọn ẹ̀rọ bàbá wa ń bẹ́lẹ̀ táwọn náà tọ́jú pamọ́. Á kó jáde. Aláàmú mi orí
Ó kálukú ló wá fẹ́ mọ kó nǹkan bàbá rẹ̀ jáde. Àwọn àáfàá wa nílọrin, àwọn ní káwọn èèyàn máa kó àwọn nǹkan bàbá wọn jáde o. Àwọn oníṣẹ̀ṣe náà ní àwọn bàbá tàwọn náà ń bẹ́lẹ̀ táwọn náà kó pamọ́, àwọn náà kó jáde. Omi náà wọ́n wá ń bù mu tí wọ́n ń bù mu.
Ọbẹ̀ làámú kò sí ọdún.
Yóò wá. Adéoyè, ọwọ́ kí wa ní.
Ẹ já lọ síbi fídíò ẹlẹ́ẹ̀kẹta fún tòní. Nígbà tí àwọn àáfàá wá, fídíò ẹlẹ́ẹ̀kẹrin la fẹ́ lò. Àkọ́kọ́ ti gbé tó fi bẹ̀rẹ̀ àwọn tí wọ́n lọ di ẹrù ẹgbẹ́ lódò, agbégbà táwọn àáfàá lọ àti wá gbégbà táwọn oníṣẹ̀ṣe lọ. Ẹ wá já wo ibi fídíò tí mo fẹ́ wá fi hàn wá ẹ̀ ní ká kọ́kọ́ wá wò ká tó wá lọ wo fídíò tí ó kàn ẹ́. Òkúta àáfà òkúta gidi àtàwọn oníṣẹ̀ṣe wá jọ pàdé àti àwọn ọmọ ìlú Yemọja. Èmi ò fẹ́ lo gbogbo àwọn fídíò mọ́ tẹ́lẹ̀ nígbà tí kọmíṣánná pólíìsì ìpínlẹ̀ Kwara ti dá sí tẹ́lẹ̀ ti sọ̀rọ̀ àlàáfíà. Nígbà pé táwa ń pè fún náà níbi kálàáfíà wà láàrin ẹlẹ́sìn, láàrin mùsùlùmí àti kírísítẹ̀nì àtẹlẹ́sìn ìbílẹ̀ táwa wà fún nù. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kún torí ẹ̀sẹ̀ yẹn ọlọ́pàá Ọlọ́run, ẹ lọ sí Gombe, ẹ lọ sí Adámọ́wá, wọ́n ń ṣe òòṣà wọn pa tí wọn ò fò òòṣà wọn ṣeré. Ibẹ̀ wọn èsì ara ẹ nọ́ọ̀tì kátẹ̀ tó wá sọ àwọn Benue. Ẹ lọ Gombe, ẹ lọ Adámọ́wá, ẹ lọ bá wọn. Àwa kọ́ lẹ́ sọ fún adúpẹ́ o, Islam ti yá wa, ìjọmọ èèyàn sì yá wa, ìjọmọlúàbí yé wa. Ẹ já wá wo ìgbà tí wọ́n jọ pàdé, tí wọ́n jọ pàdé pọ̀. Ẹ fídíò ìgbà tí wọ́n jọ pàdé pọ̀ yìí ni eléyìí.
Iyemọja la tún wà yìí, àwọn ọlọ́sà wọn lé àwọn ò ní gbọ́, wọn tún padà wá. Ọ̀ya ọ̀ya ọ̀ya
Ṣé nígbà tí wọ́n jọ pàdé yìí,
Anakunla.
èmi rò yí pé àwọn àáfàá wọ́n kó àwọn nǹkan bàbá wọn jáde, àwọn oníṣẹ̀ṣe náà wọ́n kó àwọn nǹkan bàbá wọn jáde, ká wá wò ó sósó méjì pàdé, ẹ mọ̀ halẹ̀ lórí social media fún wa. Èmi rò pé àwọn àáfàá ó kó nǹkan bàbá wọn jáde, àwọn oníṣẹ̀ṣe ó kó nǹkan bàbá wọn jáde, àwọn àáfàá wà lọ́wọ́ ọ̀tún, àwọn oníṣẹ̀ṣe wà lọ́wọ́ òsì, á kàn lu agolo gbọ̀ngàn o, yọkàn dogun ni yọba diwọ́ nígbà bá jà, yọkàn délẹ̀ Yorùbá ni, yọkàn délẹ̀ Haúsá náà ni, yọkàn délẹ̀ Ìgbò ni, a bá bẹ̀rẹ̀ sí ní dojú ìjà kọra wa, bẹ́ẹ̀ kú ẹ para yín. Kódà bí ṣe gbé ọkà mi sórí social media tí mo fi ewédú kó ẹ jà nítorí Ọlọ́run. Ẹ máa wo nǹkan o, ẹ máa wo nǹkan o. Ibi mo ti ń rí àwọn fáàtì kọ̀ọ̀kan tẹ́lẹ̀ tí mo kàn fẹ́ mi lórí ẹ̀.
Ọmọ Ìlọrin wo ní kọlà tó kọ sójú yìí? Ẹ wà lẹ́wà lọmọ Ìlọrin ni.
Ọmọ Ìlọrin kọlà. Olórí ọ̀rẹ́ mi lolórí ọ̀dọ́, ọ̀rẹ́ mi lolórí ọ̀dọ́ ìdí àpẹ, ọ̀rẹ́ mi lolórí ọ̀dọ́ ààrẹ Àfọ̀njá nídìí àpẹ, ìlà ń bẹ lẹ́ẹ̀kẹ́ rẹ̀. Ìwà amọ̀rú ìlà tẹ́ ń sọ, ìlà ń bẹ lẹ́ẹ̀kẹ́, ìlà sì pọ̀ oríṣiríṣi tá à ń kọ́ nílẹ̀ Yorùbá. Gbogbo àwọn tá à ń wí Yorùbá ni wọ́n, Yorùbá ni wọ́n. Ẹ̀ńdẹ̀ ọlọ́pàá Ọlọ́run ọ̀sán gan.
Ọ̀ya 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 Anakunla ọ̀ya.
Ọmọ Ìlọrin ní gbogbo wa.
Ọ̀rọ̀ tí ń bẹ lẹ́yìn ìsàríwó.
Ọ̀rọ̀ tí mẹ́lẹ̀ yẹ sáriwo.
Eré sọ̀rọ̀ ọjà.
Kéde sọ̀rọ̀ ọjà.
Bí Yorùbá ti gbéjà wá.
Bá ò bá ti gbéjà wá.
Ẹni tó bá lóun fẹ́ jà ní.
Ẹni tó bá lóun fẹ́ jà ló bá wà náà bẹ́ẹ̀.
Ìbẹ́ fẹ́ máa kó nǹkan bàbá yín jáde ni.
Tí wọ́n fẹ́ ń béèrè òun àlàyé ni wọ́n sì lẹ́ni tó bá béèrè ọ̀rọ̀ ló fẹ́ di ẹ̀gbọ́.
Èyí tí wọ́n fẹ́ béèrè ọ̀rọ̀ àlàyé ni ẹni bá sì béèrè ọ̀rọ̀ ló fẹ́ di ẹ̀gbọ́.
Látọ̀nà yìí kó gbọ́dọ̀ yìí lé lọ́wọ́ ni.
Bàbá Mọ́gàjí tó lọ kó gbogbo ilẹ̀ ilé lọ́wọ́ nìyí.
Láwàlẹ́ Alímísì níbẹ̀.
Láwọn ní ọ̀fọ̀ àgbà sí Álímì ní bẹ́lẹ́rì wọn.
Wọ́n sì ń kírun.
Wọ́n sì ń kírun.
Wọ́n sì kẹfẹ́.
Wọ́n ṣe kèfèrí.
Àwọn ní Ọlọ́run kó gbogbo bí.
Àwọn ni wọ́n lọ́n kó gbogbo yàrá fún.
Bó bá ti jẹ́.
Bó bẹ́ẹ̀ ti jẹ́.
Àwọn tí wọ́n ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́.
Àwọn tó ń bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lọ́wọ́ wọn.
Kí bàbá ó fèsì.
Kí bàbá ó fèsì.
Káwa náà tó wá dá.
Káwọn náà tó wá dá sí i.
Kì í sọ̀rọ̀ ariwo.
Kì í sọ̀rọ̀ ariwo.
Ẹ ṣe kan sọ. Olódùmarè sọ gbọ́dọ̀ tó ta. Ní àkọ́kọ́ náà, a pọn àwọn kankan lórí nẹ́ẹ̀tì lórí ayélujára ní pé àwọn kan wá sí odò. Wọ́n wá ń sọ fún àwọn abo odò. Àwa gẹ́gẹ́ bí ẹnìkan, a gbọ́dọ̀ sọ pé a fẹ́ bọ̀ nǹkan mìíràn tó kọjú Ọlọ́run, Ọlọ́run nìkan ló gbọ́dọ̀ bọ̀. Àwọn akọ̀rọ̀ wa ẹ̀rí sì wálẹ̀ fún tí Olódùmarè sọ gẹ́gẹ́ bí ọ̀dọ̀ tiwa. Ṣùgbọ́n nígbà táwọn ará àgbàlagbà àwọn ń bọ̀ wá bodò, sáà tí ń bodò yìí, ǹjẹ́ sẹ́lẹ̀sì wa ni wọ́n, àwọn lè fi máa bà wá lójú jẹ́. Olódùmarè sọ báyìí nínú ọ̀rọ̀ ẹnu rẹ̀, ìfáńtà bá dòkun náà bó gbè sílẹ̀, ó ní ọmọ wa fẹ́ jẹ, ọmọ wa fẹ́ mú, ọmọ wa sì yóò dẹ̀rẹ̀ báyìí fún Olódùmarè àgọ̀tún. Ọba sọ̀rọ̀ kalẹ̀, kò sí tọ́lọ́wọ́ ọba ò lè ṣe. Tọ́ba sòjò àsọ̀dá, amúkàbí òtútù, àtìkà gẹ́gẹ́ bí ọyẹ́, kò sí tọ́lọ́wọ́ ibi Ọlọ́run ọ̀gá jèèyàn lọ. Bọ́ọ̀lù akọ́sọ́ àti pé wọ́n á sọ̀dọ̀ di Ọlọ́run. A gbọ́dọ̀ gbìyànjú láti wá kí àgbẹ̀tọ̀ pé owó odò yóò ẹnìkan kọ̀ wá, àwọn tí bá ń bọ̀ o, nǹkan ọkọ̀ yóò ṣe ẹnìkan kọ̀ gbọ́dọ̀ wá àwọn ọkọ̀ odò. Bàtà wọn jáde àpàdé bàbá wa, wọ́n ṣe dé àná ọ̀nà sí o. Wọ́n láwọn ní mọ́gàjì ibà tó àbá kí wọn.
Ẹ já gbọ́n tí ẹni yẹn sọ bẹ́ẹ̀, ká clarify nìyẹn tó lọ́pọ̀lọpọ̀ kò yá àwọn èèyàn. Bíbọ odò kọ́ làwọn tó lọ lọ, wọ́n lọ di ẹrú, wọ́n lọ di igbá ẹgbẹ́, ẹrù ẹgbẹ́ ni. Mùsùlùmí, àwọn àáfàá wa náà míì ti ń yan àwọn odò, àwọn oníṣẹ̀ṣe á máa yan ìwẹ̀ odò, àwọn kírísítẹ̀nì á máa yan ìwẹ̀ odò, wọ́n á sì máa gbé ìpèsè sódò. Kì í ṣe pé wọ́n gbọ́ pèpè táwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ń ṣe gbígbá pé wọ́n gbà pé kí wọ́n gbà pé Ọlọ́run ọba ń bẹ, ṣùgbọ́n wọ́n gbà pé ọ̀nà stéèjì kan làwọn ọba dọ́dọ̀ Ọlọ́run. Bí kírísítẹ̀nì náà ṣe gbà yí pé Jésù ti fi ara rẹ̀ rúbọ fún ayé. Àwọn kìíní máa ń ṣẹlẹ̀, ṣùgbọ́n torí pé àní fẹ́ gbọ́ tẹlòmíì, àdẹ̀ ní fẹ́ ṣe ìwádìí, àdẹ̀ ní fẹ́ gbọ́ tẹlòmíì mọ́ tẹni ẹni. Wọn èé bọ odò ń tẹ́lẹ̀, kò sẹ́nì kankan tí ń bodò bẹ́ẹ̀ bọ́ bá ti wà ní kò sí bẹ́ẹ̀ mọ́ ní agbègbè ibi tí odò Yemọja sàn dé lápá abẹ́wọn. Torí odò Yemọja iná lọ́wọ́ àpà wá di odò Ògùn, ó tó lọ so mọ́ odò Ògùn, ọ̀rọ̀ bòmí lèyùn. Ṣé wọ́n ń flag wa ni àbí network? Èwo ni ẹ̀ ń ṣe fún wa nu méjèèjì o? Ṣé ẹjọ́ máa bá wa tẹ love, máa bá wa tẹ like? Ó dà pé enemy ti fẹ́ pọ̀ ju ọ̀tá lọ. Ẹ máa tẹ love, ẹ máa tẹ like, ẹ sì máa comment.
Wọ́n ní àwọn rí àwọn èèyàn ní ìyá àwọn wíṣẹ́ kò sí Ọlọ́run méjì lójú kẹpẹ́ fún wa. Alára àwọn àpẹẹrẹ kankan lórí nẹ́ẹ̀tì nígbà àwọn kan ń bọ odò, wọ́n sì sọ pé wọ́n ní wọ́n máa ró odò. Bẹ́ẹ̀ yóò ṣàfihàn tó pé ẹlòmíín bẹ́ẹ̀ bí àti iṣẹ́ báyìí nìsín, tí wọ́n bá ti ródò ẹlòmíín iṣẹ́ ló lọ́ọ́ fẹ́ sí mọ́ àbẹ́lòmíín lọ tí ò lómi ládùúgbò ẹ̀yà bá sọ pé ẹni ògbé omi kì í pààyàn, èyí ni wọ́n gbé ẹ̀jọ́ bá síbẹ̀ lóun fẹ́ mú mi. Tí wọ́n bá ti ródò sí kò ní jẹ́ pé ẹ̀mí ò mọ nù sí i láti wá sáré pé ó gbẹnikẹ́ni o, èèyàn kí èèyàn tó bá wáyé láti aṣọ odò di Ọlọ́run rẹ̀, kí Ọlọ́run kí odò náà kó bàjá. One, two, nígbà tó pẹ́ gbogbo èèyàn tó bá wá gbìyànjú tó bá wá sódò yìí, kò yẹ ká lọ padà odò ọgbọ́n lómi àwọn yóò mú àbí bẹ́ẹ̀ bí àpẹẹrẹ ní sè omi bómi sì gbàsán lọ. Tí wọ́n ti wá ródò yìí, àwọn bẹ́ẹ̀ àwọn yóò ń gbìyànjú ọwọ́ sì yẹn kan omi wá kan lẹ́sẹ̀ tó wá kú. Eléyìí ò sí pé tó pé ẹsẹ̀ àfi ń gbìyànjú àfi ń wá ìfẹ́ ni àbí bẹ́ẹ̀ kẹ̀dẹ̀. Inú mi dùn pé àwọn bàbá wa, ẹ̀yin bàbá wa, ẹ ti ní àjọṣepọ̀ tẹ́ ń ṣe tí ó bàjẹ́. Báwo ló ṣe wá dòní tó báwọn kọ́ àṣọ kìíní di.
Now, please, I want you to listen carefully. Ẹ̀yin bàbá wa, ẹ ti ń ní àjọṣepọ̀ bọ̀ tí ò bàjẹ́, ibi tí inú ti ń bí àwọn èèyàn bọ̀ nù. Ẹ máa wò gbàtọ́ àti ńlá àjọṣepọ̀ tí ò bàjẹ́, ẹ rí gbà tá àfa òkúta gidi ó bá respond. Ẹ ti ń ní àjọṣepọ̀ tẹ́lẹ̀ tí ò bàjẹ́ pé àjọmọ́ra wa o, àjọ ń gbé ni o, ẹbí ni wá o, ará ni wá o. Àjọṣepọ̀ póríṣiríṣi, àjọṣepọ̀ tẹbí ń bẹ, tẹ́sìn lè mọ́ pa wá pọ̀, bàbá kó mọ, àjọ kó mọ, bàbá ṣèyàwó, àjọ ṣèyàwó, ẹbí ń pa wá pọ̀, ìlú ń pa wá pọ̀. Àjọṣepọ̀ míì sì ń bẹ, a lè máa fúnra wa láṣìírí. Kí ni ìwọ ní? Èmi lórí aláǹgbá, èmi ní èékánná àṣà, ìyún náà sì tún máa ń bẹ. So ẹ mẹ́jà, àjọṣepọ̀ tẹbí ń bẹ, tìlú ń bẹ, tọ̀rẹ́ ń bẹ, títí à ń fàṣírí ara wa náà sì ń bẹ.
Ojú ọwọ́ a ní láti gbìyànjú tó fi ta gbé lọ́wọ́, a ní àgbọ̀dọ̀ gbà fẹ́ lómi.
Wọ́n pọ̀ oníṣẹ̀ṣe ni wọ́n sì máa dá fún.
Wọ́n sì wọ́n àti mọ̀ wọ́n. A sì mọ̀ wọ́n. Àwọn sì nígbàgbọ́ wọn nígbàgbọ́ ní Olódùmarè. Àwọn apá kẹfà apá kò sùn ni wọ́n. Tó bá pẹ́ bí àpẹẹrẹ nìsín, ẹlòmíì mìíràn ọlẹ́pẹ́ ẹlòmíì pé àwọn ará jìbìtì wá lù. Jẹ́bàá sọ pé ní àwọn ṣẹ̀ṣẹ̀ kan àbí wọ́n gbìyànjú wọn lù jìbìtì o. Wọ́n ẹ̀fọ́ yìí kan sọ lórí nítorí láti wá sí ní báyìí.
Ọ̀pọ̀lọpọ̀ ní láti ọdún 14.
Ẹni náà
Wọ́n béèrè béèrè kan lọ́wọ́ yín. Ṣé ẹ mọ̀ pé mọ́tò kan lásán ìlànà?
Lálẹ́ àná. Àwọn ò pé yàrá kò jẹ́ àmọ́. Àtúrẹ́sì bọ̀ fa ẹgbẹ́ tá à ń rí lórí nẹ́ẹ̀tì.
Ó kọ́ táwọn àṣẹ sórí ilẹ̀ pé iye máa já, iye máa já pé
Àṣà kan odò tá a máa rí tá a rí ni wọ́n sẹ́ndì ìkíni rẹ̀ sórí.
Alẹ́ àná la rí.
Ẹ wá rí Ọlọ́run fún gbogbo wa.
Ẹ rí i pé dialect yẹn tó sọ̀rọ̀ pé bẹ́ẹ̀ pé dialect Ìlọrin níbẹ̀ lẹ́nu.
Bẹ́ẹ̀ bá wà mẹ́tì máa lónìí. Ṣé ẹ gbọ́ mi?
Ọkọ̀ tẹ̀sí l'accident bẹ́ẹ̀.
Àfaramọ́ gbogbo tọ́jú mọ́ kàràkàrà yìí. Kí wọ́n ẹ máa wá kẹ́ máa para yà yín. Ọlọ́run sọ fún ànábì wa. Ọdẹ ẹgbẹ̀rún fìtínà. Ẹ bá dé onímọ̀lẹ́rì ẹni ọ̀fà o. Àtàní Allahu khairu mimma àtàkùn. Kí n bẹ lọ́dọ̀ wájú tí n bẹ lọ́dọ̀ yìí lọ. Kálukú sì ń sáré, kálukú ń gbére ara rẹ̀ ń sáré o. Ẹ dákun torí tọ́lọ́.
Ẹjọ́ ní ìkan lọ́wọ́ ni, ẹjọ́ ní ìkan lọ́wọ́ ni, ògúngún jọ́ bẹ lọ́wọ́ ìméjì náà ni.
Ọ̀nà tí kálukú gbà fi ń jíṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Sẹ́rí bẹ́ẹ̀ ti dúró yìí, inú mi ò dùn sí yín. Ní ti jòrò dùn ọ̀rọ̀. Ẹ lọ ẹ má jọ pẹ́ kẹ́ fi kó níyà yín. Ní ti sọ ẹni sìn àwọn ọ̀kan náà ti pé afáàbọ̀lẹ̀ ti rí wọn mọ́ bá ti rí wọn ni. Ọkọ̀ yín sì ń lọ ń bọ̀ ń kú ní gbòòrò báyìí. Kódà bí ọ̀dọ́ bàbá ọba lù lọ́rin. Ṣé ń gbọ́ mi yé báyìí? Tí ń túmọ̀ sí pé bẹ́ẹ̀ tí láwọn àfáà tẹ rí wọ̀nyí kì í ṣe pé kálukú wọn ń dá sí ara wọn jẹ́. Ṣé ti yé báyìí? Ọlọ́run níjà ṣàgbákò. Ẹ dáhùn torí tọlọ́run, gbogbo àyíká wa yìí ẹ já ṣọ́ra fún. Torí láàánú àná bí ẹ bá bá sídẹ́ǹtì yín àyín ó ní agbára púpọ̀. Àárọ̀ yìí wọ́n tó yọ ọkọ̀ náà ní pé wọ́n lọ sùkúl mọ́ kan.
Nígbà wọn ti láwọn ọ̀rẹ́ mọ́tò ọmọ pààyàn.
Ẹ gbọ́ mi yé. Lẹ́yìn bẹ́ẹ̀ náà odò yìí wọ́n ń bọ́. Ẹni sùúrù, ẹni sùúrù. Tẹ bá wá kọjá sàlẹ̀ wájú lọ́hùn. Kíní ìpèsè ọgbẹ́ kalẹ̀ síbẹ̀ tí a bá wa ń gbọ́ wáyé. Àwa sọ fún bàbá wa láàárín bàbá
Àwọn kìí ṣe àwọn olẹ́sìn ìbílẹ̀ nìkan náà lè gbé pèsè bẹ́ẹ̀, àwọn àáfàá yín náà máa ń gbé e. Kí láàrí? Subhanallah. Ṣé gbogbo àwọn àáfàá yín ló dúró déédéé? Ọ̀rọ̀ ń bọ̀, àsìkò ọ̀rọ̀ ètò. Gbogbo àwọn ìyá ọlọ́sùn tẹ̀ ń wò ṣèbá pọ̀lọpọ̀ wọn àáfàá ní ń jọkọ wọn, ẹlòmíín torí owó fẹ́ wọn. Léyìí tẹ́ni ẹ̀ tí ẹ̀kan ń bẹ lọ́wọ́ mi tààràtààrà ni. Ṣùgbọ́n kò sí tó burú bí èèyàn fẹ́rẹ̀ èèyàn. Kí ló fẹ́ ẹ̀sìn sọ? Èèyàn ò wò ó ti Islam àti Christianity, gbogbo tó fi ẹ̀sìn sọ a rí. Ṣùgbọ́n nígbà tí Islam délẹ̀ Yorùbá, a bá àwọn ẹlẹ́sìn lóríṣiríṣi lóníranran. Àwọn bàbá wa sì mọ làákàyè tí wọ́n fi bá wọn lò.
Ká lọ kó gbogbo ohun tí wọ́n ibẹ̀ á sì ti pọ̀ mbẹ́. Ká lọ kó gbogbo tó wà tí wọ́n gbogbo tí wọ́n kó tí wọ́n kùrùbáànù tí wọ́n ń gbé kalẹ̀. Sọ̀rọ̀ torí bẹ́ẹ̀ ni pé torí àwọn àfáà tá a bá ní ẹ̀dá òkè tó lọ mọ̀jà láì fi ara wa.
Ẹni èyí tí ò ní gùn.
Bàbá àgbà lókùúta gidi wọn lẹ́yìn tí ò ní gùn.
Nígbà tá a bá yín tó dùn mọ́ wa.
Bí bàtà bá yín ní àyàn dùn mọ́ wa.
Bí ibi náà láti kó ní sí.
Ibi àyín láti kú òdì sí sátúfi sáré lọ jíṣẹ́ lọ́wọ́ kọ́lọ́kọ́ lọ́wọ́.
Wàrà wá ní ìjẹta.
Bàbá mi àgbà lókùúta gidi la wáyé yìí níjẹta.
Níjọ́ Jímọ̀.
Níjọ́ Jímọ̀.
Wọ́n pè mí lórí aago.
Wọ́n pe bàbá àgbà lókùúta gidi lórí aago.
Olówó àwọn kan bẹ́ẹ̀ bí jáde bọ̀.
Àwọn kan bẹ́ẹ̀ bí tó ti ń bọ̀ ọ̀dọ̀ lọ́wọ́ lóko lówó.
Wọ́n wá ní kẹ́ bá wádìí pé ibo ni lóko lówó tó lóko lówó pọ̀.
A ní kó bá wádìí ibi tí bá ń ṣe lóko lówó torí kókó lówó pọ̀.
Gbogbo ilé ọ̀sẹ̀ tó lọ ní gbogbo ilé ìṣẹ̀lẹ̀.
Àṣetọ́tà lọ kí Jímọ̀.
Àbágbọ̀n.
Àbájọ kankan mọ́ la fi gbé mímbà yìí.
Gbogbo àwọn tá a wá pè.
Gbogbo àwọn tá a pè.
Wọ́n láwọn gbọ́n kan.
Wọ́n láwọn gbọ́ kẹ̀kẹ́.
Wọn ò mọ bí tí ì ṣe.
Àwọn ò mọ ibi tí ń ṣe.
Nígbà tó di nǹkan bẹ́ẹ̀ 11 alẹ́.
Ìgbà tó di bí aago 11 alẹ́.
Ní social media gbé wá fún wa.
Ní social media gbé wá fẹ́ràn àlùfáà.
Wọ́n kó mọ́lúwá wá tó mẹ́ta.
Wọ́n kó mẹ́rin wá tó tó mẹ́ta.
Wọ́n rú sọ funfun mọ́ yá.
Wọ́n rán sọ funfun mẹ́yà.
Wọ́n sì wé gèlè.
Wọ́n sì wé gèlè funfun.
Báwọn ìyá wọn
Wọ́n gbé gbádá ní.
Wọ́n sì wọ odò.
Wọ́n sì wọ odò.
Ọjọ́ ẹ̀kan kò jẹ́ ẹ̀kan sẹ́yìn gbogbo ẹ̀sìn náà kí ni wọ́n bá kí dé.
Ẹ ṣe mọ́lúwá ẹyọ kan.
Kìí ṣe mọ́rú ẹyọ kan.
Ẹ ní sùúrù. Sọ nígbà tí ó di pé wọ́n jáde síta tán.
Nígbà tó di pé wọ́n jáde síta tán.
Kúnlẹ̀ lórí o.
Ó kálukú lórí.
Àwọn mẹ́ta kan tó wá.
Àwọn mẹ́ta kan tó wá dúró.
Wọ́n parí tí wọ́n fẹ́ ṣe.
Àfìgbà tí wọ́n parí tó bẹ́ẹ̀ ṣe.
Ẹ̀ nígbà tí wọ́n sọ máa lè.
Gbogbo bá ọ̀pá òun ṣe pariwo tó.
Mo wá ní èmi ń bọ̀ wá ròdò.
Bàbá àgbà lókùúta gidi láwọn ń bọ̀ wá rọ odò yìí.
Èmi ni mo sọ bẹ́ẹ̀ o.
Bàbá tó sọ bẹ́ẹ̀ ní.
Mo ní nítorí pé gbogbo tí n bá ti ń jẹ́ tí ọba ẹ̀sìn wa mú lọrin, gbogbo ẹni ọba gbé wá odò yìí nìkan sí.
Gbogbo tí ọba ti bá ẹ̀sìn tiwa mú lọrin, gbogbo wọn tó bá ti gbé wá odò yìí nǹkan sí ọ.
Gbogbo ẹni tí máa sọ pé òun ń bọ̀ wá bọ odò yìí.
Gbogbo ẹni tó bá ti náà ń bọ̀ wá bọ odò yìí.
Tó bá ti yàtọ̀ fún pé
Tó bá yàtọ̀ sí tọ́lá pé mo fẹ́ bù sí wọn.
Mo fẹ́ kọjá Ọwọ́ gbégbá kan wá.
Mo fẹ́ kọjá lódò. Ọwọ́ gbégbá kan wá.
Ọba tiwa.
Tí ọba ti bá tiwa mu nílẹ̀ yìí.
Ọwọ́ ń dà sọ.
Ọwọ́ ń da sódò. Ọlọ́run bọ odò. Àwọn ò fara mọ́.
Bá dá lásà.
Gbogbo ẹni tó bá dé lásà.
Lẹ́yìn èyí tó ti kọjá.
Lẹ́yìn èyí tó ti kọjá yìí. Ó tó wọ́n sí àgbákò yóò gbégbékúgbé.
Wọ́n á ní ṣùgbọ́n òjò òjé ká sí ń ta wa.
Àmọ́ odò òjò ṣe tó fẹ́ ṣe níjọ́ náà.
Òjò pa wá o.
Òjò pa wá.
Ṣùgbọ́n tíra tá a Àrí gbé bọ́ta.
Àmọ́ tí àtà gbé dání. Àrí gbé bọ́tà àfẹ́jọ́kójọ́ pa á torí ìjọ mi kan fi lè bá wọn wí.
Torí kó lè bá àwúlò ń jọ.
Torí kó lè bá àwúlò ìjọ mi.
Ìjọ tó jọ bá di
Àmọ́ ìjọ tó jọ bá dí wa lọ́wọ́.
Padà bọ̀ wá.
Á padà bọ̀.
Ṣe sábà bí dáa fi padà wá lónìí.
Ló fi ṣe sábà fi tá a fi padà wá lónìí.
Tó ayanjú tá a bá wá sọ.
Ayẹjú tá a bá wá sódò.
Kò lè ká ẹnì kankan kánìyàn.
Kò lè ká ẹnì Kò lè ká ẹnì kankan tí ọba ti lánìyàn ipò wọn bọ odò.
Lọ́wọ́ ayanjú tá a bá wá.
Ayẹjú tá a bá wá.
A sì sọ pé gbogbo oníṣẹ̀ṣe àwa yín kì í ṣọ̀tá.
A sì sọ pé gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe àwa yín kì í ṣọ̀tá.
Tẹ́ ẹ bá tún wo tòní ẹ bá.
Ẹ̀rí nígbà wọn parí kinní yẹn, wọ́n láwọn oníṣẹ̀ṣe àwa yìí kì í ṣe ọ̀tá. Láwọn tá à ń dúnkookò mọ́, tá à ń sọ wípé ẹ kó tírà jáde o, ẹ̀sìn gbá kan ṣàwo kan o, àwa yìí kì í ṣe ọ̀tá. Ẹ wo statement tí àáfà Òkúta Gidi pàpàpẹ́, àwa yín kì í ṣe ọ̀tá. Sòtá àbá sì jọ́ta, àwa yín ọ̀rẹ́ ni wá, ọ̀rẹ́ la ó máa ṣe. Lọ́jọ́ tá a rò pé fíìmù ó ṣẹlẹ̀ tí ṣóńṣó méjì tó fojú kanra, tá a rò pé fíìmù ó ṣẹlẹ̀, táwọn ẹlẹ́sìn àwọn àáfàá ti lérí àwọn tí kó nǹkan bàbá wọn jáde o, táwọn oníṣẹ̀ṣe náà láwọn kó nǹkan bàbá wọn jáde o, táwa wá rò pé kákàn jókòó bóyá ká wá wá mọ́ọ̀tì kákàn máa ṣẹ́ mọ́ọ̀tì mu ká máa wo etí ń ṣẹlẹ̀. Let me tell you one thing, wọ́n ń para wọn lọ ní Ukraine àti Russia. Ààrẹ Russia òun wà níbi orí ìjókòó ni ó wà, ó lè máa ṣẹ́ wáìnì tí wọ́n fi máa fún làbárè. Gbogbo àwọn mọ́gbà Russia ti ṣe kinní jù, àwọn NATO, àwọn olórí wọn, ibi tí wọ́n ti ń jẹun wọ́n wà tí wọ́n ti máa wo tí ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ní táyì náà bá dà á lẹ̀, ìyún ọ̀rẹ́ Ìbàdàn nítorí ẹ̀ lánàá. Àmọ́ jókòó láàmú wò yìí, ẹni tí ó kú ó kú, ẹni tí ó kú ó kú. Àmọ́ àfẹ́ kẹ́nìkan ó fọjọ́ ọlọ́jọ́ lọ. Ẹ mọ̀jà á dàlúrú, ẹja àfìfẹ́ bára wa ṣe. Ká wá jà, ká bára wa jà, ká para wa. Ìjókòó àlàáfíà irú tí ìyá wa commissioner of police ìpínlẹ̀ Kwara ṣe náà ni ó gbẹ̀yìn rẹ̀. Bí wọ́n ṣe pè wá nù, tá a sì jọ sọ́ńtù bí nùbí. Ẹni tí ó lẹ̀ wọ́n lẹ̀ wọ̀n, ẹni tí wọ́n dájọ́ kú fún wọ́n dájọ́ kú fún, ẹni tí wọ́n dálẹ̀ wọ́n dálẹ̀, ẹni tí wọ́n dẹ̀ sọ pé má bínú má bínú. Sójú àpá wa lè jojú ara níbi tá a ti mọra wa nínú àwa àti yín àyè sọ̀tá. Nígbà tá a mọ̀ pé àyè sọ̀tá, kí là ń lérí ogún sí?
Bá tún wọ tòní ẹ̀bẹ̀ bẹ́ẹ̀, àwọn àti yẹn sọ̀tá àti ṣẹ́ lónìí.
Pé àwa yín kì í sọ.
Àwọn àti yẹn sọ̀tá èyí sì sọ́njà ara wa.
Ṣùgbọ́n èyí tí ọba ti bá tọlọ́run tẹ́ bá ti gbé wá àní.
Èyí tí ọba tọ́lọ́run mú kẹ́mẹ́lẹ́ sọdún ṣẹ̀ṣẹ̀ ẹ wà bọ odò nílọrin nílùú Àfàlímì, àwọn ò ní gbà á.
Ẹyọ kan tá à ń fà.
Ẹyọ kan tí bàbá àgbà lókùúta gidi àná gbànú títọ̀ nínú òsì gbànú.
Gbogbo ayé ni.
Ìlọrin ìlú gbogbo ayé ni.
Ọlọ́run sì dá gbogbo wa bẹ́ẹ̀.
Ọlọ́run sì dá gbogbo wa síbẹ̀.
Tá a bá lọrin lánàá ni pé lọrin yìí ṣe lù.
Àmọ́ tá a bá lọrin lánàá pé lọrin ẹsẹ̀ lu kèfèrí.
Kọ́ wá di lónìí.
Kó wá di lónìí.
Káwá la fẹ́ kó wù.
Káwá náà fẹ́ jẹ́ kó wù.
Tó bá jẹ́ wá ń bẹ̀rẹ̀.
Tó bá jẹ́ wọ́n bẹ̀rẹ̀ tó níjọ́ wọn ti gbárẹ̀.
Ìbá nẹ́bí náà bẹ̀rẹ̀ ọ̀fẹ́ ọ̀bá bá kú bá kèfèrí mọ́.
Ṣé bá nẹ́bí náà bá kèfèrí Mẹ́kà?
Ọlọ́run ní lọ parẹ́.
Ọlọ́run ní lọ parẹ́.
Ó di ìlú Ìsìlámù.
Wọ́n di ìlú Ìsìlámù.
Wọ́n ti pàtìlẹ̀ yìí náà.
Wọ́n ti pàtìlẹ̀ yìí náà rẹ̀.
Wọ́n tún dìde padà.
Wọ́n má tún dìde padà ló là ń ké o.
Àwa yé èso ní.
Àwa yé èso níjà.
Àwa yé èso ń jà.
Àwa yé èso ń jà.
Sẹ́ni tó jọmọ lórí nù sáré kókó lọ.
Sẹ́ni tó jọba lórí inú yá ni ó kó lu bàbá ẹni.
Àwọn èsì bẹ́ẹ̀.
Wọ́n ṣe bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ìjọ máa bà wá ló kọjá.
Ètí ọmọ bà wá ló kọjá lókèrè.
Tí a bá fi kí ìlú mi.
Tó bá fi kí ìlú mi.
Tí wọ́n sì fi kí Ìlọrin tẹ́lẹ̀.
Tí wọ́n sì fi kí Ìlọrin tẹ́lẹ̀.
Ọwọ́ ni wọ́n máa fi kí Ìlọrin.
Wọ́n mú jásí pé màá fi kí Ìlọrin.
Ẹyọ kan tá à ń.
Eléyìí.
Torí ìdí eléyìí.
Tó sodò eléyìí.
Kò sí tó sọdọ̀ eléyìí.
Fún gbogbo èèyàn.
Fún gbogbo èèyàn gidi tó lọ́wọ́ kọjá ń bẹ́ẹ̀. Òun ó bù sí wọ́, òun ó bù mu, kò sí tó ṣe é.
Gbogbo ẹ tó bá ti gbé.
Àmọ́ gbogbo ẹni tó bẹ́ẹ̀ ti gbégbé kúgbé wá bí odò yìí.
Torí eléyìí ṣàkọ́kọ́.
Ìgbà tán bá
Torí pé lẹ́yìn ẹ̀ ṣàkọ́kọ́ tí wọ́n ń wá bẹ́ẹ̀.
Wọ́n lè tún padà wá, wọ́n lè
Kì í ṣe lẹ́ẹ̀kejì.
Kì í ṣe lẹ́ẹ̀kejì.
Bàbá làwọn ti lé wọn lọ́jọ́ tó
Àwọn àbálà wọn ti lé wọn lọ́jọ́ tó ti pẹ́ ni. Lọ́dọ̀ yìí.
Ẹ máa tẹ love, ẹ máa tẹ like, wọ́n flag o.
Sẹ́yìn gbogbo àwọn tó gba akẹ́kọ̀ọ́ máa pàrọ̀ sí lórí fídíò Ifá ọgbọ́n Olódùmarè ọgbọ́n gbogbo àjọ.
Torí di eléyìí. Torí di eléyìí.
Torí di eléyìí.
Torí di eléyìí.
Torí di eléyìí.
Torí di eléyìí.
Torí di eléyìí.
Kan tí ń bẹ láàrin wa náà.
Ẹyọ kan tí ń bẹ láàrin wa nínú o.
Ayẹyẹ.
Gbogbo ayẹyẹ.
Ẹ̀dá Ọlọ́run ni wá.
Ẹ̀dá Ọlọ́run ni wá.
A sì gbọ́dọ̀ bínú ara.
A sì gbọ́dọ̀ bínú ara wa.
Ṣùgbọ́n ìjọ wa.
Àmọ́ tí ó wàá mú jà dání tí ó dìjà.
Ẹ mójútó.
Ẹ mójútó.
Ẹ̀yìn kan bá lè ṣe.
Táwọn kan bá lè ṣe é.
Wọ́n ń ṣe yìí.
Àwọn tí wọ́n ń ṣe yìí náà.
Yìí ni wọ́n ń jẹ́ o.
Ọkọ̀ yìí ni wọ́n ń jẹ́ kí.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ náà làwọn náà gbọ́dọ̀.
Ó ń ṣẹ̀ṣẹ̀ làwọn náà gbéra wọn.
Àwọn tún wà, wọ́n tún wà kán mi lọ́pẹ̀ tó pé sì sọ́sẹ̀ ṣe wọ́n sì ń bà á lójú jẹ́.
Torí di eléyìí.
Tẹ́ bá wo àwọn atọ́rọ̀ òye, tẹ́ bá wo tí ń ṣẹlẹ̀ láàrin wọn, gbogbo àwọn tí wọ́n dúró yẹn mọra wọn, wọ́n sì mọ̀ pé Ìlọrin ni wọ́n wà, wọ́n mọ̀ pé ó ṣẹ̀ṣẹ̀ ni wọ́n mọra wọn, tẹ́nìkan kan ò dira wọn lọ́wọ́, wọ́n mọra wọn, kì í ṣe pé wọn ò mọra wọn. Ẹ rí i pé nígbà tí àfọ òkúta gidi ó sọ pé tó ó kọ yín náà wọ́n ń jẹ́ o, àwọn yẹn láwọn ò mọ̀ wọ́n, àwọn ò mọ̀ àwọn tí wọ́n wá, wọ́n láwọn ò mọ̀ àwọn tí wọ́n wá lágbègbè yẹn. Àwọn tó nílùú mọ́gàjí ní pé tó àwọn ò fẹ́ kí wọ́n wá máa bọ odò ní tí olórí ìlú bá dẹ̀ fẹ́ náà lábàá fẹ́, kò sí ìtọ́jọ́ mọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n pé àwọn oníṣẹ̀ṣe ò sí ńbẹ̀, wọ́n ń bẹ ńbẹ̀, òun kálukú ń ṣe nǹkan rẹ̀ bó ṣe lágbára bó ṣe lágbára mọ́. Tí wọ́n bá fi ara ní àwọn tó jó ń ṣẹ̀ṣe yẹn ni, ẹ wo bàbá tẹ̀ ń wò tó jó ń ṣẹ̀ṣe wọn tó wà lẹ́gbẹ̀ẹ́ tó wà kára olómi aró búlù, kò ní ojú rẹ̀ ò ní ṣe é dùn ún rí báwọn. Ẹ rí i pé ọkàn ẹ̀ balẹ̀. Gbogbo àwọn tó dùn tó jó ń ṣẹ̀ṣe wọ́n dùn ún rí torí pé wọn ò fara ni wọ́n, wọn ò fúnlẹ̀ mọ́ wọn. Ẹ mẹ́jà máa sì gbé fúnra wọn. Ṣùgbọ́n ibi tá à ń lọ, gbogbo èyí mo ti ṣàlàyé nípa gbogbo èyí tẹ́lẹ̀.
Eléyìí.
Ẹ mójútó àárín.
Ẹ̀yin náà lọ mójútó àárín wọn.
Ìjọba díjà.
Ìjọba díjà.
Máa paná rẹ̀.
Ká pa náà ni o.
Ẹ sọ̀tà o.
Ẹ sọ̀tà.
Tó tó di pé kọmíṣánná pólísì gan pè fún àlàáfíà, ẹ rí i pé àfọ òkúta gidi ọ̀rọ̀ àlàáfíà ló ń sọ pé tí ó bá dìjà ẹ lọ mójútó kápá náà rẹ̀, àwa àti yín ṣe ọ̀tá. Kẹ́ẹ̀bà lè mọ̀ yí pé ètò àwọn tẹ́ mọ̀ sọ kò sáwọn oníṣẹ̀ṣe nílọrin, kò sí kinní kan nílọrin. Ẹ wo ibi tí wọ́n ń parí ẹ̀ sí. Níbi tí ìjọ tí mo rò yí pé ṣóńṣó méjì ó fojú kanra wọn, wọ́n ń dì mọ́ra wọn ni. Ẹ̀yin ni ẹ kú ọjọ́ mẹ́ta. Nígbà táwa mọ̀ bẹ́ẹ̀, kí láwàá bọ́ sórí social media tẹ́wàá máa dà wá láàmú sí? Kí lẹ̀ ń dà wá láàmú sí? Ọ̀rọ̀ ẹbí yín tẹ́ báyìí ti gbé jáde, gbogbo ayé ní ọba yín dá sí i. Kódà ọmọ ọdún 5 ọba yín dá sí i, yóò fòye mọ̀ràn, yóò làálì yín.
Wọ́n bọ odò Nílọrin.
Nílọrin. Gbogbo odò, gbogbo odò tí bá Tá a bá ti gbọ́.
Gbogbo odò tí bá fẹ́ lọrin. Tí bàbá àgbà lókùúta gidi bá ti gbọ́. Ipò wọn bọ́.
Bá a ti ṣe yìí.
Bá a ti ṣe yìí. Bẹ́ẹ̀ náà láṣẹ ń bẹ̀ náà.
Kálukú bá ti ń wọ bẹ̀.
Bí kálukú bá ti wọ bẹ̀.
Tí bá ti ń délé
Tí bá ti ń délé láàbò ara.
Àbí bá délé ń gbé Yóò mọ̀ pé.
Àbí délé ń gbé tiẹ̀. Yóò mọ̀ pé.
Ẹ̀rọ tó yìí ní.
Ẹ̀rọ tó yìí ní jẹ́ náà mọ̀.
Torí di eléyìí.
Torí di eléyìí.
Kò síjà o.
Kò síjà.
Ẹ mójútó àárín o.
Ẹ mójútó àárín òun.
Ẹ mójútó bẹ́ẹ̀ o.
Ẹ mójútó bẹ́ẹ̀.
Àdúgbò yìí ni Yemọja.
Odò yìí èso odò Yemọja.
Àdúgbò ní bẹ, àdúgbò ní jẹ́.
Àdúgbò ní jẹ́ bẹ́ẹ̀.
Odò yìí sodò.
Odò yìí èso odò téèyàn máa ń bọ.
Tí wọ́n àgbẹ̀ máa gbé bá tí wọ́n ti pè ní Yemọja.
Ẹ sọ pé gbàdá tó ti pè ní Yemọja.
Rárá, àdúgbò ní jẹ́ bẹ́ẹ̀.
Àdúgbò ní jẹ́ bẹ́ẹ̀.
Ó kọ àdúgbò sì ní yí padà.
Ọkọ̀ àdúgbò sì ní yí padà.
Torí pé ńgbà náà pé ẹ fẹ́ bọ odò.
Nítorí pé ẹ fẹ́ bọ odò.
Àwọn tó sì ní àdúgbò náà wọ́n dúró.
Àwọn tó sì ní àdúgbò ni wọ́n dúró yìí. Torí ìdí eléyìí.
Kí kálukú sì jẹ́ o.
Kí kálukú ó ṣe jẹ́.
Ọlọ́run wà pẹ̀lú gbogbo.
Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa.
Ọlọ́run jẹ́ ká rí pé Iyemọja ọmọ ìlú Iyemọja. Àwọn first of all, àwọn tó ń lọ sàlẹ́bẹ̀ àṣìṣe débi gbé lọ́wọ́ àwọn tó jẹ́ babaláwo tí ń bẹ Kwara State ti mọ̀ sí.
Bẹ́ẹ̀ ni mo rẹ̀ ṣe pẹ̀lú àwọn tó jẹ́ ìdẹ́gbù wa dáadáa. Àdẹ tí aláwọ̀ àti sọ pé wọ́n wọlé síbẹ̀ torí jọ́ tí mo rí kíní ẹ̀ ní nẹ́ẹ̀tì, ọ̀rọ̀ yẹn jẹ́ bí ìbànújẹ́ fún mi sí because kò sí ẹni nínú gbogbo àtọ́jú ìpátá, kò sí ẹni tì mí láti ilẹ̀ báyìí tó fi dé sí Abẹ́òkúta. Kò dẹ̀ sẹ́ni tí ó jẹ́ ojúlùmọ̀ nínú àwọn tó jẹ́ tó fẹsẹ̀ múlẹ̀ tí mi ò dámọ̀ ní gbogbo wọn. But bá ṣe débí lónìí tó ṣe pé wọ́n pè mí lé ní pé tó ti wà bí kíní dáàsì sùn àtúntò ní pé mọ́gàjì nígbà bó máa bọ̀ wá o. In case maybe wọ́n lè lù wá kan, àwọn ò sì lè lù wá kankan ló ṣe pé wọ́n lù wá kan.
Kò tiẹ̀ ní ṣiṣẹ́, àwa ti pélé yìí láyé àyín láyé.
Kò sí gbogbo tó bá ti jọ mọ́ nǹkan báyìí. Olódùmarè sọ nínú ọgbàgbọ́ tí. Nígbà tí mo rí yín bẹ́ẹ̀, ṣé ń gbọ́ àyín tí mo rí tí mo jójúlùmọ̀ tí yẹn bá rú nǹkan báwọn tó já burú báwọn lọ́wọ́ yín ló jẹ́ ń sọ̀rọ̀ ẹ wo orí òye ló kọ.
Ṣètìrí báyìí, ẹni ní orí oyè lórúkọ òun. Nígbà tó ń dé, ọmọ ìlú Yemọja lòun, ṣùgbọ́n nígbà tó dé tó bá àwọn èèyàn ń bẹ̀, ọ̀rọ̀ yà lẹ́nu wípé àwọn èèyàn wa rèé, àṣẹ sẹ́lẹ̀ mọ̀mí lè mọ̀ yín ni. Ẹ máa gbọ́rọ̀ o. Ká ní pé ká ṣọ́ra tọ́rọ̀ bá ń ṣẹlẹ̀, ká máa ṣèwádìí.
Chantas ni mí ní tí mo mọ̀ dáadáa ni gbogbo
Àwọn ọmọ ilé wọn ni wọn kó gidi náà. Wọ́n wọlé, nígbà wọn wọlé, wọ́n ní wọ́n mẹ́ta lọ wọlé, wọ́n sọ pé wọ́n ti wọlé o, wọ́n lè lọ kó gidi náà. Yẹn bá bọ̀ ẹ pè mí. Nígbà wọn dé, àwọn yòókù tí wọ́n ń bọ̀ lẹ́yìn, tí wọ́n ń bọ̀ lẹ́yìn, wọ́n bá wọn bẹ́ẹ̀. Nígbà yẹn lọ, wọ́n lànà báyìí, kò sáyè àti wọlé mọ́. Nígbà táwọn tí ń bọ̀ sáyẹn náà, wọ́n á darí padà bọ̀, wọ́n wá sọ fáwọn ọmọ tí mo ní wọ́n dún bẹ̀ pé àwọn ò jáwọ́ gbọdọ̀ mọ́ àbá ìbàjá lọ fún níbi tí wọ́n jẹ́ wá sí ni wọn bàbá wọn gbọdọ̀ lójú wa. Àwọn òsì ní gbọdọ̀ lọ.
Bàbá yóò gbọdọ̀.
Bàbá wọn, bàbá ti ní ọgbọdọ̀ ìbàjá ní ibùjẹ́ bí sí ìmùtí àbàtọ́ wọn ò gbọdọ̀ ìbàjá lójú wa. Mùsùlùmí wọ́n ṣe.
Ẹ wá padà sí.
Máa ẹ jẹ́ sáré sọ̀rọ̀ pẹ̀lú ìyàwó yìí wípé bóyá ká má bàa sí nǹkan lára yìí kọ́ má jẹ́ àwa làwa sí ìbàyí. Nínú gbàgbọ́ wa, ó ní kúkú lùpà bẹ́ẹ̀ gẹ̀rẹ́gẹ̀rẹ́ ọ̀pọ̀lọpọ̀ oògùn àbíwó mọ́ gàlẹ́gàlẹ́. Oúnjẹ bá ti ní ẹ̀ka oògùn tẹ bá ti lóyún kèké oní kò ní jẹ mọ́. Inú orí bá dákẹ́ ọmọ fi sùn tí a bá tí máa ń gbìyànjú sí Ọlọ́run ó bí àwọn tí a bá sọ fún àwọn gbìyànjú sí.
Ọlọ́run ó mú wọn. Ẹni táwọn sì sọ pé kẹ́ni ká má padà wáyà yìí mọ́, nígbà tó bá wá ń sọ pé kíní o, wọ́n má padà wáyà yìí mọ́ o. Lẹ́yìn eléyìí.
Tẹ́ ẹ bá odò Yemọja nìyẹn, odò Yemọja iná nìyẹn. Nígbà ọ̀rọ̀ wá rí báyìí, a ti rí wípé gbogbo wọn dára wọn mọ̀. Èmi bá ti lánàá iṣẹ́ sì pọ̀ mọ́ra wọn. Fóònù tá a tẹ̀ tó fẹ́ ọ́dà, tá a fẹ́ máa ṣe program, gbogbo irun tá à ń ṣe, a kò fẹ́ lọ rà sí ká ọ́dà ẹ̀ online ni kó mú wá fún wa lé. Torí bàbá lọ ilé mi lè ṣe owó epo ọkọ̀ tí ń lò lọ bí mo ti fẹ́ lọ ra fóònù, 10,000 náírà lè fi ra epo sínú ọkọ̀. Fóònù tí wọ́n bá sì deliver fún mi ní ₦1,000 ni. Ọ̀dà kó lé ó gbélé nù, mo bá ọ̀dà rẹ̀, gbogbo lè fi ṣe gbogbo ẹ̀ títí nígbà tí ó dalẹ̀, mo bá rí fídíò mo ti táwọn àáfàá ti jáde ló sì ti tán. Àfọ òkúta gidi, ẹ wá o, ẹ wá sọ̀rọ̀, ẹ wá wí tẹnu yín. Wọ́n kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ ẹ̀yẹ ẹ̀yẹ wa ẹ̀yẹ ẹ̀dá o. Kọmíṣánná ọlọ́pàá ti bá wa dá sọ́rọ̀ yìí, wọ́n sì ti ní kó gun omi. Làbá rí fídíò, ìyá wa kan bá jáde, ìmàámi ìyá wa ọlọ́sùn bá jáde. Ẹja gbọ́n tí ìyá wa wí. Èmi nìkan kọ́ ní gbọ́n tí ìyá wa sọ. Ẹja gbọ́n tí ìyá wa sọ. Nígbà náà láàmú tó ṣẹlẹ̀.
Ìyá mi, ẹ kú àárọ̀ o, ẹ kú ojúmọ́ o. Gbogbo ibikíbi tí gbogbo ẹ̀yin ènìyàn bá wà, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú déédéé àsìkò yìí. Ìyá wa Àbẹ̀bí Olóríṣà, àwọn ni Ẹ̀ ń wò yìí.
Àbẹ̀bí.
Ìyá wa Àbẹ̀bí Olóríṣà, wọ́n ní àwọn ní àwọn ọ̀rọ̀ tí àwọn fẹ́ bá gbogbo ayé sọ nípa ọ̀rọ̀ àbòmọ́ra, àbòsí tí àwọn àáfàá ń ṣe fún àwa oníṣẹ̀ṣe. Ìyá mi.
Kábíyèsí bàbá.
Ẹ ṣeun.
Kábíyèsí bàbá o, kábíyèsí o, èèpo òrìṣà o, òrìṣà o, èèpo òrìṣà o, òrìṣà ó gbè wá ní o, òrìṣà pa wá o, òrìṣà là wá ní o, inú owó dùn. Mo kí gbogbo ìdílé aláyọ̀, àní ṣíṣe o, ayé ò ní mú wa, ní tẹ̀yìn gbèrú wa. Ẹ ń gbà tí èmi gbọ́ yín pé ọmọ òkúta gidi ló wá fèsì yín lódò.
Lèmi fi dìde pé kò jẹ́ rí bẹ́ẹ̀, torí pé ọmọ òkúta gidi, ìyàwó inú ilé rẹ̀.
Ẹ máa gbọ́ ọ̀rọ̀ yìí, mò ń bọ̀ o. Ṣe rí ọ̀rọ̀ yìí? Ó dàbí ọ̀rọ̀ ìgbà tí Aláàfin Ọ̀yọ́, àwọn tí wọ́n máa ń pọ́n ẹ̀kọ, wọ́n máa ń wá lọ ní oko lọ ra àgbàdo lóko, wọn ò jẹ́ wọ́n kó wá sọ́jà mọ́. Àwọn ìyálọ́jà wa ti ń complain fáláàfin. Wọ́n wá ní ọ̀dà o, àwọn ò gbé obìnrin sì rí eégún jọ, wọ́n wá gbé eégún pákọ̀kọ̀ dìde pé kó máa lọ láwọn èèyàn. Eégún pákọ̀kọ̀ yìí sì ní àwọn atọ́nà rẹ̀, atọ́kùn rẹ̀, gbogbo aláre, gbogbo wọn ató rẹ̀, àwọn máa ń gba ẹ̀kọ́ kí lọ́dọ̀ àwọn ẹlẹ́kọ̀ọ́ ni tí wọ́n lọ kó fún un. Àgbàtà wa gbọ́ pé ó yẹ gbogbo egúngún kó lé ní lóko àgbàdo, kò tọ́ sí pákọ̀kọ̀ kó lé ní lóko yangan. Ní tí ìyá ẹ̀ fi jáde nu pé òun gbà tó ń gbọ́kọ̀ jẹ́ rí bẹ́ẹ̀. Tó bá tiẹ̀ jẹ́ gbogbo àfa mi, àmọ́ òkúta gidi mi ẹ̀ parọ́ mọ́ ni.
Ni mo di gbẹgbẹ fúnyàwó òkúta gidi.
Mọ̀ ń bọ̀, ó dà pé kíní ti lọ, ẹ̀ ní gbọ́ ọ̀rọ̀, mo fẹ́ kẹ́ ẹ gbọ́rọ̀ yìí dáadáa.
Lódò lèmi fi dìde pé kò jẹ́ rí bẹ́ẹ̀, torí pé ọmọ òkúta gidi, ìyàwó inú ilé rẹ̀, èmi Ẹfúnṣetán Àbẹ̀bí ni mo di gbẹgbẹ fúnyàwó òkúta gidi, àkọ́bí òkúta gidi. Èmi ni mo di gbẹgbẹ fún ìyàwó rẹ̀.
Inú iṣẹ́ lọ ṣe lódò tẹ́
Àti mo di gbẹgbẹ fún ìyàwó rẹ̀ tọ́ wọ́n lọ yé, èmi ò rí wọn mọ́. Ìgbà tó yá tí ó tún bímọ tí ń dààmú rẹ̀ tí ó tètè rí ọmọ yẹn bí, èmi ni mo gbẹ̀bí fún un.
Ká lè yá.
Ìyá ìyàwó òkúta gidi àná wọ́n déwájú mi. Àkọ́bí òkúta gidi ló ní ìyàwó, ló ní ọmọ yẹn, èmi ni mo di gbẹgbẹ fún un. Ó sì déwájú mi báyìí tó wọnú ilé mi báyìí.
Níbo lẹ́ tún wọ̀?
Tó bá níbẹ̀ kọ́, kó fi Kùránì ọwọ́ rẹ̀ kó fi ṣépè pé òun ò wọnú ilé olórìṣà àbí òun ò lo nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ rí. Torí èmi tí mo di gbẹ́gbẹ́ fún ìyàwó rẹ̀, ẹlẹ́gbẹ́ ni mi, ọlọ́sùn ni mi, ó ṣe lé lọ́tà fáwọn tó wà lódò ni mo ṣe ní kò rí bẹ́ẹ̀. So ìgbà tí ó tún bímọ náà, òrìṣà yìí, Ọ̀ṣun yìí, ẹgbẹ́ yìí ni mo fi tọ́jú rẹ̀ tó fi bímọ. Mo ṣe ní kò jẹ́ rí bẹ́ẹ̀. Kódà bó bá ṣeé ṣe tèmi rẹ̀ bá ríra wa, tó bá lè fi irú mọlẹ̀ tó ṣẹlẹ̀ ìlú Álímì, tó bá lè fi ṣépè pé bẹ́ẹ̀ kọ́. So sàkóńdó sàkán lọ́wọ́, èmi ò tí ì gbàgbọ́ àfi bẹ́ẹ̀ mi rẹ̀ bá fojú kan ra wa.
Ìyá mi, tó bá ṣe pé a gbọ́ yíyé, ẹni tí à ń pè ní òkúta gidi tàná.
Mò ń bọ̀. Nígbà tí fídíò yìí jáde, iná ẹ̀ la sọ pé kí àáfà ó jáde. Ṣe rí ẹ nígbà tí máa bẹ̀rẹ̀ ìtọ́ yìí tẹ́ ẹsẹ̀ dára, mo ṣàlàyé kò sí tó burú bíi pé ìyàwó èèyàn bímọ sọ́dọ̀ ìyá agbẹ̀bí torí pọ́jọ́ lọ́sùn, tó bá ṣe pé ń gba ẹ̀bí fáwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá tẹ̀ ń wé wọn lè jẹ́ nọ́ọ̀sì. Àìmọye irú ẹ̀ tá máa ń rí, àìmọye àwọn Muslim mission, àìmọye àwọn Christian tó ṣe pé wọ́n ń gbẹ̀bí. Irú èmi, Olúyọ̀rọ̀ Catholic Hospital ni wọ́n bí mi sí. Káàtì ẹ̀ wá yọ́kù mọ́sọ́ níbẹ̀rẹ̀, mò ń gbéyàwó mi lọ sí hospital, ó fẹ́ rọbí, àwa dójú ọ̀nà, ọmọ ti mú délẹ̀, àwa pariwo, mo wá sáré bọ́lẹ̀. Àwọn ẹ̀mọ àwọn òbí mẹ́sẹ̀ máa ń ṣe, àwọn táwa bá bẹ̀ gbà náà, àwọn bóyá àwọn ń ṣe ọdún Ọ̀ṣun wọn bọ̀, gbogbo òró tí wọ́n, àwọn obìnrin nu, àwọn ìyá àlùbáríkà, wọ́n ó túrò wọn ni wọ́n ó fi ṣe gàgá. Kí n wá ní rárá o, ẹ̀yin ọlọ́sùn, ẹ má fọwọ́ kàn ìyàwó mi o, ẹ má gbẹ̀bí fún o. Kódà omi Ọ̀ṣun jẹ́ gbé lórí wọn, ọ̀kọ́ fún mu, wọ́n wọ́n sí lára. Báwa ṣe bálẹ̀ Yorùbá, à ń fi làákàyè ṣe nǹkan. Hospital Olúyọ̀rọ̀ Catholic Hospital, Christian ló ní wọ́n bí àwa yìí sí. Àwọn bàbá wọ̀ sọ pé rárá o, torí pé ó ti jẹ́ Christian kínní. Ẹ mọ ẹja gbọ́ra wáyé. Ìtìyà yìí ń sọ, ẹlòmíì ní kí lọ́jọ́ ẹ wo ṣé ọmọdé nìyá tẹ̀ ń wò yìí. Ṣùgbọ́n torí tọ́lọ́run bá fún yàn láwọ̀, téèyàn sì rówó lára, téèyàn tún ara sí, ẹlòmíì á máa gbójọjú orí ẹ̀ lọ. Ẹ mọ̀ rẹ ẹlòmíì tí èjọ ọmọ 60 years yọ, tí ó dàbí ọmọ 90 years tó ti gbó tán. Ìní ẹni tí ń sọ̀rọ̀, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ń bẹ, àmẹ́nu tèmi kọ́ ni ó ti jáde. Èmi mọ gbogbo tí ń lọ àti gbogbo agbègbè, kò síbi tèmi ọ̀mọ́ ń bẹ. Àwọn tèmi ó pè, gbogbo fáàtì tèmi ó gbọ́, èmi ti gbọ́. Ṣùgbọ́n ibi ọ̀rọ̀ bá dé dúró, àwa lè fún yàn ní kìlọ̀. Àwọn àáfàá ń bẹ láwọn àáfàá tó dúró déédéé.
Àwọn àáfàá míì ń bẹ tó ṣe pé ẹlẹ́bọ, ẹbọ tẹ́ ń pariwo kẹ́nìkan mọ̀ ṣe. Àwọn wọ́n ní ifá, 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 wọ́n ní ifá ńlé. Sáwọn pásítọ̀ míì náà ò ní ifá ńlé. Èmi ti rí àwọn èèyàn, ó nígbà wọ́n ṣẹ́ ifá fóun tán, ó ní wọ́n sọ fóun yín pé tó mọ́ bá wọn bú àáfàá o. Sórí tó rò pé ń bẹ lọ́wọ́ wa ẹ̀ ń bẹ lọ́wọ́ tiwọn náà o. Mọ́ bá wọn bú wọn, ẹjọ́ ṣe jẹ́jẹ́. Ẹ̀kọ́ tó yẹ ká kọ́ra wa nù, ẹ̀kọ́ tó yẹ ká kọ́ra wa nù. Ẹ má tí ìjà sọ pé ìyá ẹ̀ ń sòótọ́, ẹ má tí ìjà sọ pé ìyá ẹ̀ ń parọ́. Ẹni tí ẹ fọ̀rọ̀ kàn kò kúkú, òkúta gidi kú ń bẹ láyé.
Jọ ṣe àṣepọ̀ pẹ̀lú bàbá.
Bẹ́ẹ̀ni.
Kọ́ wá tó di ayé ọmọ tí a pè lókùúta gidi lónìí.
Bẹ́ẹ̀ni, kódà mo sọ méèsì fún ọmọ náà níjọ́ náà.
Abdulwasiu Ọláyínká, mo ní gbogbo tó ń comment látàárọ̀, èmi ò ní block ẹ. Ó ní kí n dárúkọ àwọn àáfàá tó ní ifá nílé. So kò sí àáfàá tó ní ifá nílé, so kò sí pásítọ̀ tó ní ifá nílé, so kò sí. So ẹ̀sẹ̀ ń gbọ́, wọn ò ti ká orí èèyàn mọ́ àáfàá lọ́wọ́ rí, wọn ò ti ká orí èèyàn mọ́ pásítọ̀ lọ́wọ́ rí, wọn ò ti ká orí èèyàn mọ́ oníṣẹ̀ṣe lọ́wọ́ rí. Àbí gbogbo wa la jọ gbọ́ pásítọ̀ tó lé lé oníṣẹ̀ṣe tó bá pa wá tó rí rẹ̀ ní pẹpẹ súùpù. Lọ́wọ́ láàmú pa, irọ́ wo láàmú pa? So èyí wá ní pé gbogbo mùsùlùmí ló dúró déédéé, gbogbo oníṣẹ̀ṣe ló dúró déédéé, gbogbo kírísítẹ̀ ló dúró déédéé. Ṣé gbogbo kírísítẹ̀ náà ni ọ̀dà? Gbogbo oníṣẹ̀ṣe ni ọ̀dà? Gbogbo mùsùlùmí náà ni ọ̀dà? Ẹ mẹ́jà máa sọ̀rọ̀ torí pé bọ́yọ́rọ́ ẹ̀sìn èyí tá à ń fojú rí ti ń ṣẹlẹ̀ lójoojúmọ́ ni. Mi ò ní block ẹ torí mo fẹ́ kọ́ ọ kẹ́kọ̀ọ́, mo fẹ́ kọ́ ọ kẹ́kọ̀ọ́ ni ó gbó. Ṣùgbọ́n kí wọ́n máa dárúkọ èèyàn, èyí tọ́lọ́pàá bá mú, tẹ́ bá bá nǹkan lọ́wọ́ rẹ̀, á dàákọ rẹ̀, á dàákọ rẹ̀. Tí iléeṣẹ́ ọlọ́pàá bá fi lè mú, tẹ́ bá fi lè gbé jáde, tí ilé ẹjọ́ sì dá. Nígbà tí Ramani Adédoyin ní ìsìn gbàlẹ̀, nígbà tọ́rọ̀ ṣẹlẹ̀, gbogbo alápariwo rẹ̀. Àbí kírísítẹ́nì ní jẹ́ Ramani Adédoyin ní nílé Ifẹ̀, níbi tẹ́ pa Timothy Adégòkè sí ní ọmọ wa lérú wà lọ́wọ́ láàmú pa. Èmi olùwádìí ìjìnlẹ̀ ni mí. Tó bá ṣe pé èèyàn lẹ fẹ́ rí, ṣùgbọ́n nǹkan bàjẹ́, èmi ò ní bá tèèyàn jẹ́. Apẹ̀yàn lẹ fẹ́, nǹkan bàjẹ́. Ṣùgbọ́n mi ṣe blogger tí n bá fẹ́ bá yín tọwọ́ bọ̀, nǹkan bàjẹ́ dúró. Ṣé kí ní dùnú yín? Kí ní dùnú yín? Ọ̀dà gbogbo àwọn ìyàwó yín tí ń ta orí eku, orí ẹja ní gbogbo ọjà, àwọn àlájà yín tó yín gold, eyín mẹ́ka ń bẹ lẹ́nu wọn, ẹ kọ́kọ́ lọ lé wọn pé kọ́mọ̀sí ewé kọ́mọ̀ tàyún mọ́ lọrin ìgbàlá àmọ̀ pẹ̀ ń bá wa sọ̀rọ̀. Ìjà máa gbọ́ ọ̀rọ̀ lọ́jàre.
Pé owó tó fún mi yóò tó rọ̀tọ̀ ní iye tí mo ní mo fẹ́ gbà. So ó sì sọ pé ẹ sábẹ́bẹ̀ mi ní ìdí tí gbànú mi ìrántí owó máa ń jọ́nà tó ló ti pẹ́.
Mò ń bọ̀, mò ń bọ̀. So ìyá ètò lè kóòtù wípé àwọn tó jọ negotiate lórí owó pé kò tó san owó tán, ṣe é sọ̀rọ̀ pé kò mọ tí ń sọ. Àmọ́ àwọn tí ì sọ pé ń sòótọ́, à sọ pé ń pa irọ́, ṣùgbọ́n gbọ̀rọ̀ bá délẹ̀. So ẹni tí ó jáde wá sọ ọ̀rọ̀ rẹ̀, kí ni ìyá ìfẹ́ jẹ lérè ń bẹ̀? So sẹ́yìn kékeré lẹ pé so àwọn èèyàn ọ̀dẹ̀ mọ́ ní community yẹn. Ẹgbọ́n tí wọ́n sọ, ìmọ̀ sọ pé sẹ́yìn èèyàn ṣe follow up ìgbà táwọn èèyàn dé tí wọ́n mọra àwọn èso níjà, òun gẹ́ sọ ń bẹ̀ pé àwọn èso ọ̀tá ẹni tó dé nígbà tó ń ráwọn ojú yìí, ọlọ́tọ̀ ní tó rò pé wọ́n ọba ẹjẹ́ bá yín gbé sẹ́yìn díẹ̀ sí tẹ́ ẹ̀ bá gbọ́ Yorùbá.
Èmi ni mo di gbẹ́gbẹ́ fún ìyàwó rẹ̀. Ìgbà tí mo di gbẹ́gbẹ́ fún ìyàwó rẹ̀ tọ̀, wọ́n lọ yé, èmi ò rí wọn mọ́. Ìgbà tó yá tí ó tún bímọ tí ń dààmú rẹ̀ tí ó tètè rí ọmọ yẹn bí, èmi ni mo gbẹ̀bí fún un. Ìyá ìyàwó Òkútagídí àná wọ́n déwájú mi. Àkọ́bí Òkútagídí ló ní ìyàwó, ló ní ọmọ yẹn, èmi ni mo di gbẹgbẹ́ fún un. Ó sì déwájú báyìí tó wọnú ilé mi báyìí. Tó bá níbẹ̀ kọ́, kó fi Kùránì ọwọ́ rẹ̀ kó fi ṣépè pé òun ò wọnú ilé olórìṣà àbí òun ò lo nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ rí. Torí èmi tí mo di gbẹ́gbẹ́ fún ìyàwó rẹ̀, ẹlẹ́gbẹ́ ni mi, ọlọ́sùn ni mi, ó ṣe lé lọ́tà fáwọn tó wà lódò ni mo ṣe ní kò rí bẹ́ẹ̀.
Ó sì lọ tàpá àwọn ọmọ ńlá ní ọjọ́ ẹsẹ̀ fún.
Tó bá tó tún bímọ náà, òrìṣà yìí, Ọ̀ṣun yìí, ẹgbẹ́ yìí ni mo fi tọ́jú rẹ̀ tó fi bímọ. Mo ṣe ní kò jẹ́ rí bẹ́ẹ̀.
Oréyè yé o.
Kódà bó bá ṣe é ṣe tèmi rẹ̀ bá ríra wa, tó bá lè fi irú mọlẹ̀ tó ṣẹlẹ̀ ìlú Álímì, tó bá lè fi ṣépè pé bẹ́ẹ̀ kọ́. So sàkán òdó sàkán lọ́wọ́, èmi ò tí ì gbàgbọ́ àfi.
Èmi rẹ̀ bá fojú kanra wa.
Ìyá mi, tó bá ṣe pé a gbọ́ yín yé, ẹni tí à ń pè ní òkúta gidi tàná, ẹni ẹjọ́ ṣe àṣepọ̀ pẹ̀lú bàbá.
Bẹ́ẹ̀ ni.
Kó wá tó di ayé ọmọ tí à ń pè lókúta gidi lónìí.
Bẹ́ẹ̀ ni. Kódà mo sọ ní èsì fún ọmọ náà níjọ́ náà wípé owó tó fún mi yóò tó rọ̀tọ̀ ní iye tí mo ní mo fẹ́ gbà. So ó sì sọ pé ẹ ṣàbẹ̀bẹ̀, mo ní àdìdì tí gbànú mi ìrántí owó mọ́jọ́ náà tó ló ti pẹ́. So ìgbà tó sì yà wọn gángan wá fèsì mi, àjọ̀dún wà bá wà nínú ilé òrìṣà, nínú ilé òrìṣà báyìí làjọ̀dún wà bá wà tó wá bá mi tó bẹ̀ mí, ó sì léye tóun nínú. So mo sì gbà ìyàwó inú ilé àkọ́bí òkúta gidi bí mo di gbẹgbẹ fún.
Tọ́, ẹ ṣeun, gbogbo ayé iná lẹ́ ń gbọ́ yìí o. Bàbá wa, ìyá wa Àbẹ̀bí Olórìṣà, àwọn ni wọ́n ń bá wa sọ̀rọ̀ yìí. Tó bá ṣe pé ìyá wa parọ́, ìyá wa ń parọ́, kó kìtà gidi náà kó jáde síta kó wá fèsì wọn. Ọ̀nà tí wọ́n ń gbà ṣe àbòsí fún àwa oníṣẹ̀ṣe ó pọ̀ ju ọ̀nà tí à ń gbà ṣàbòsí fúnra wa lọ. Àwa là ń ṣàbòsí fúnra wa, ṣùgbọ́n kì í àtún ṣàbòsí fúnra wa. Téèyàn bá kí mo gbà wá dọ̀ wa, tá a bá gbà tán, n tó bá gbà lọ́dọ̀ wa ni wọ́n fi dájú ìjà kọ wá. Kí ni ẹ̀rí tó dájú pé ọmọ tí à ń sọ̀rọ̀ rẹ̀ kí ìyá wa gbẹ̀bí fún yìí kò tún ní kọjú ìjà sí àwọn ọmọ tiwa náà lọ́la? Ẹ dákun, ẹ jẹ́ ká ṣọ́ra sí o. Olódùmarè ó pẹ̀lú wa. Ẹ ṣeun ìyá wa o. Ẹ dákun, ẹ dárúkọ yín ní ẹ̀ẹ̀kan sí i.
Èmi tí wọ́n sọ̀rọ̀ ní Ẹfúnṣetán Àbẹ̀bí Aníwúrà, tí mo sì jẹ́ ọba obìnrin
Eléré.
Eléré ní Ìpínlẹ̀ Kwara.
ìpínlẹ̀ Kwara. Ẹ ṣeun ìyá wa, ẹ ṣeun.
Àwòráwo eléré ni wọ́n, eléré lèmi náà, eléré àwòráwo, eléré ọmọ tó ń jẹ ìlàjì nínú ilé mi, èso ráyè eléré ọmọ, eléré nìyá, eléré lèmi náà. Abálájọ tọrọ rẹ bí ètò yé mi ńlá ríhun. Ẹ jẹ́ á ṣọ́ra tí wọ́n bá ń tàn wá, tẹ́ bá múra kankan kan, tẹ́nu wọn bá ń la náà, ó ń rọ́ lọ́pọ̀ jù láyé. Mùsùlùmí ni wá, múmìnì ò tó nǹkan, múmìnì ní bàbá Fátímà ń wá. Ẹ jẹ́ á ṣọ́ra, ẹ má sì já fi irọ́ bayé jẹ́ àti ẹ̀tàn àti káyé ó lè gbọ́ wa. Òkúta gidi, bẹ́ẹ̀ bá wá ìrànlọ́wọ́ lọ, tẹ́ ẹ lọ bùkátà nǹkan lọ́dọ̀ Ọ̀yọ́ Ọlọ́sùn, ẹ jẹ́ á gbọ́yé o. Ọ̀tọ̀ ni pé mo lọ bọ, mo ti dẹlẹ́sìn yín, ọ̀tọ̀ ni pé mo fẹ́ bọ Ọ̀ṣun ọ̀tọ̀. Ṣùgbọ́n tí ń ṣe ọmọ yìí, egbò àdá àjínà nì. Pásítọ̀ kan bẹ, mo máa ń fún àwọn èèyàn ní nọ́mbà rẹ̀, kódà tó fi dé Amẹ́ríkà ni mo máa ń fún àwọn èèyàn nọ́mbà rẹ̀. Mo tún fi ọba tó dáyé tó dá sánmọ̀ méjèèje àti ilẹ̀ méjèèje búra, èmi àti pásítọ̀ àfojúkanra rí, àríra rí. Ṣùgbọ́n kí ló ṣe? Ọmọ kan bẹ, ọmọ yẹn, àbúrò mi yẹn ti wà ní ìlà nísìnyí, a máa ń pè ní skene dúdú, a tún máa ń pè ní àgbénù. Ẹ lọ sókè adúmọ̀tàlẹ́ ni mo parọ́, tàbí ká ẹ lọ bá Dàrẹ́ Dàmọ́lá, ẹ̀gbọ́n mi Dàmọ́lá ọlọ́mọ púpọ̀, ara àwọn olórí àwọn Àmọ̀tẹ́kùn Ìbàdàn North East ni. Ó wá di wípé egbò kan mu ní kókósẹ̀, àdá àjínà ni, ó ti lò bí ọdún 2 tí ń rùn, gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ ń sá fún un. Ìjọ yẹn Dàrẹ́ wá pé bàbá rẹ̀ àti ìyá rẹ̀, ọmọ ńlá ni wọ́n làwọn tí mò ń sọ yìí. Nígbà tí mo lọ sí Ìlá, tí mo lọ nígbà tí mo fi ní mo gba hòtẹ́ẹ̀lì ní December, torí Ìlá láti ṣe December, láti ṣe kérésì, ó wá bá wa nígbà tí mo pè pé mo ti wà nílùú yìí, ó wá bá wa, àjọ wà lóòótẹ́ ń bẹ̀ yẹn ni, tó wá bá mi nílà. Ó wá di wípé wọ́n wá pè, wọ́n wá gbé kúrò. Pásítọ̀ yìí ńgbà náà Ìkòyí ilé ló wà. Wọ́n wá lọ ṣe pásítọ̀ ni Ọlọ́run á tún fún ní ìmọ̀ ewé àtegbò. Wọ́n dẹ̀ ṣe, wọ́n ti náwó, wọ́n ti lo oògùn, wọ́n ti ṣe gbogbo ẹ̀, wọn ò rí ṣe. Wọ́n dẹ̀ ṣe tó ṣe pé kókósẹ̀ ẹ̀ jiná. Sunday lórúkọ rẹ̀, skene dúdú la mọ̀ pé torí ó dúdú ọ̀ọ́ ni tẹ́ ẹ bá ní bí ẹ bọra lẹ́ẹ̀pẹ́ débi wípé ibi tó dúdú dé, wọ́n wá ṣe débi pé tí ò lè wọ níkà, òun náà wá lè wọ níkà tí wá ń sakọ tí ń yan.
Oní pásítọ̀ ni tọ́lọ́ sì fún nímọ̀ ìwé àtegbò. Àìmọye èèyàn tẹ́mi mọ, ọba àjẹ́ Muslim, ọba àjẹ́ Kristian, ọba àjẹ́ lẹ́sìn ìbílẹ̀. Sẹ́yìn tí mo rí un, èmi ò rí iṣẹ́ rẹ̀, àmọ́ iṣẹ́ tó ṣe ni mo rí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń tẹ̀lé Ọ̀rúnmìlà, àwọn ọ̀rọ̀ Ọ̀rúnmìlà, iṣẹ́ tó Ọ̀rúnmìlà ṣe ni wọ́n rí. Ọ̀pọ̀lọpọ̀ àwa tá ń tẹ̀lé Jesus Christ, àárí iṣẹ́ tó ṣe la rí. Àwa tá ń tẹ̀lé Ànábì Muhammad sallallahu alaihi wasallam, àárí iṣẹ́ tó ṣe la rí. Èmi ò rí pásítọ̀ yìí àti ìfojúkanra. Mo sì ti mọ̀ ní ìsìn tí mo ti ń fáwọn èèyàn nọ́mbà rẹ̀, kì í sọdún 4 ní. Tó pé tó bá sì pè, tẹ́ ẹ bá pè é, tẹ́ bá lẹ fẹ́ ṣe nǹkan, ó gbà ẹnìkan ti pè ní tó ní à kọ́kànlá báìbù lásán fún òun ni. Báìbù bò ìtọ́lọ́ba ni ó gbà ní. Ó sì láyọ̀ ọkàn pẹ̀lú tí ń ṣe. Ẹnìkan wàá pè, kò sì wá bá mi rí o, kó sọ pé Lájí Àbáàsì mọ́ bá mi ṣe ìpolówó, kò sì wá bá mi rí. Ẹnìkan ò sì wá pè mí rí pé à pásítọ̀ tẹ fún wa ní nọ́mbà rẹ̀ yìí 419 ní. Torí ọ̀dà pé ṣé Ọ̀fàtẹ̀dọ́ àbíbo ni wọ́n tún wà báyìí nígbà tí tó rà tẹ̀tí ọdún yìí àti pera kẹ́hìn ìsìnkẹ́ yóò ti lé, yóò ti fẹ́ lọ kó ọdún kan. Táwọn èèyàn bá ti pè mí, tó bá ní pé à iṣẹ́ pásítọ̀ làwọn fẹ́ ni, ẹ bá pé à alẹ́ sábà ń wẹ́n tó bá dà pé gẹ́gẹ́ bí iṣẹ́ wa, àwọn èèyàn máa ń pè èèyàn. So ká wá lọ sọ́dọ̀ ọlọ́sùn, ká bùkátà lọ ọbẹ̀, kò sí láì fi ń bẹ̀. Kọ́lọ́sùn wá bùkátà kan wọ́dọ̀ mi tó ṣe pé mi mo nímọ̀ rẹ̀, kò sí láì fi ń bẹ̀. Ọ̀dà, I have a brother, mo ní ẹ̀gbọ́n tó ṣe pé dókítà ni, Dr. Abdulwahid Akínláre Ọlánre Abbas, dókítà ni. So ó wá lọ hospital, ọmọ àáfàá mọ́tàlá ni, ọmọ mọ́tàlá ni. So nígbà tí wàá lọ hospital, Christian ò lè lọ bẹ̀, Muslim ò ní lọ, oníṣẹ̀ṣe ò ní lọ, tó sì jọmọ àáfàá tó já àáfàá, ṣé kò ní lọ? So nígbà tí ẹ̀gbọ́n mi dókítà ti wá tọ́jú rẹ̀ yẹn, so ó ti wá túmọ̀ sí wípé kí wọ́n máa sọ fún ṣẹ̀ṣẹ̀ pé tó ọ̀dọ̀ àáfàá lọ́lọ́, torí pé kí ni àwọn modernize ẹ̀, dókítà olóyìnbó ni. Irú àwọn Yemkem, irú àwọn ọkọ olóyún, àwọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, wọ́n wà nísẹ́yìn, wọ́n wà lẹ́kọ̀ọ́, tó já wọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, fẹ́ já wọn alágbo, àwọn eléwé ọmọ, torí pé wọ́n ti modernize ẹ̀ ni. Gbogbo àwọn nǹkan tá à ń rà, pakuru mọ́ ni, sẹ́nu ẹ̀bò ni, ó lè kókó ni, origin ni, gbogbo ẹ̀ tá à ń rà báyẹn, sáà tí ẹ̀ béèrè pé oníṣàngó ló ní ni o, àbọ́lọ́ya. Ẹ wá kó kinní wèrè kan dẹ́ ní àmọ́ di ẹnu, ẹlòmíì wá ń di ẹnu, ayé ẹ̀ ń ta lọ, tá a sì ní nǹkan tá a fi lè ṣèwòsàn fún yàn. Ẹ wá káwọn nǹkan náà dáradára wá, wọ́n máa di ìta àmọ́ ibi tá àmọ́ tẹ́ fi pẹ̀lú rẹ̀, wọ́n máa di ẹnu. Ẹja ṣọ́ra. Ìsìláàmù nílẹ̀ Yorùbá, ẹja gbọ́yé. Christianity nílẹ̀ Yorùbá, ẹja gbọ́yé. Ẹ̀sìn ìbílẹ̀ nílẹ̀ Yorùbá, ẹja gbọ́yé. Ẹ mẹ́jọ wá ní pé gbàtọ́rọ̀ kan bá wá ṣẹlẹ̀, á wàá gbàgbé bá a ṣe ń bára wá ṣe. Àwọn oníṣẹ̀ṣẹ̀ wa bọ́ta, wọ́n ń fúngun mọ́ wa o, wọ́n ń ṣe àbáwá mùsùlùmí bọ́ta. A gbọ́dọ̀ balance nǹkan. Ẹni tó bá sì ń bá wa jà ládojúkọ, kí wá ṣe ká wá máa sọ pé gbogbo oníṣẹ̀ṣe ọ̀dà, àbí kírísítẹ́nì ọ̀dà, àbí mùsùlùmí ọ̀dà, lórí irọ́ tá a sì ń bára wa ṣe, torí irọ́ tá à ń bára wa ṣe. Ṣebí ènìyàn ọlọ́sùn sọ ní ìsìn pípọ́ yóò lẹ́nu pípẹ́ ọyẹ gbogbo eégún kó lé ní lóko yangan, kìí ṣe pákọ̀kọ̀ ni ó lé ní lóko àgbàdo. Lẹ́nu rẹ̀ Àjàdí, eyín mi ṣe kí ni, eyín mi ká ọ̀dà báwọn ọbẹ̀ tà báwọn káfílélẹ̀ báwọn. Ẹja rorí wa. Ilẹ̀ Yorùbá ni wọ́n ń pè bí o, ilẹ̀ ọlọ́gbọ́n, ilẹ̀ olóye, ilẹ̀ ọlọ́pọlọ. Bákan ni àwọn bàbá wa ṣe bí wa la sì ń bá bọ̀, ìfẹ́ la fi ń bára wa ṣe. Mùsùlùmí lèmi tí mò ń sọ̀rọ̀ bí mo ṣe máa ń sọ, kò èmi sì gbá Àlùkùránì yìí. Ẹ̀yin tẹ́ fẹ́ kúlẹ̀ ní ìsìn, Kàábà tó tó ní Saudi ti fẹ́ kọ́, táwọn èèyàn bẹnu àtẹ́lù, wọ́n fẹ́ kọ́ bí igun Kàábà ṣe rí ní òrì tí ó sì ga. Àwọn ilé ńláńlá tó tó bí 100 story ni wọ́n wàá gbé sínú rẹ̀. Ẹ̀ tí ì rí yùn Saudi, àwọn ti já sí, ojoojúmọ́ ni wọ́n ń develop. Lane City, ìlú kan tó gbé yọ̀ wá dàbí ojú ọ̀nà rélùwéè tí wọ́n kàn gùn lọ náà tó fẹ́ dálẹ̀ nínú desert. Ń lọ káàkiri ayé. Ibi ọ̀gbọ́n bí láti gbà wèrè mẹ́sìn bí òṣèlè Yorùbá. Ẹ̀sùn àwọn tó ń dá wàhálà alẹ̀ pé é ṣe típíkà Yorùbá, àbáwọn tó fẹ́ tẹ́ Fúlàní lọ́rùn.
Ṣé kí wọn ò sòòṣà ní Kánò? Wọn ò sòòṣà ní Kánò. Lọ wo Kánò, lọ wo Kánò, wọn ò sòòṣà ń bẹ̀. Ẹ lọ Gòǹbè, tí Gòǹbè pọ̀ bó ṣe tẹ́ ẹ̀ta ó làwọn tó ń bẹ lẹ́yìn odi ìlú Kánò. Ẹ lọ Gòǹbè, ẹ lọ Adámọ́wá, àwọn aláwo gidi sàn-sàn. Kódà àwọn ìfẹ́ rí Fúlàní, wọ́n pa wọ́n dànù ni. Ẹ jẹ́ ká jọ, ilẹ̀ Yorùbá dọwọ́ wa o. Ṣé wọ́n tó ń flag wa ni? Apilẹ̀ tí fẹ́ẹ́ parí ètò, ẹ má wulẹ̀ flag wa. Tí fẹ́ẹ́ parí ètò, ẹ má wulẹ̀ flag wa. Ẹ jẹ́ ká jọ, ilẹ̀ Yorùbá dọwọ́ wa o. Àṣà wa dọwọ́ wa. Ìfẹ́ ni ká fi bára wa ṣe, ìfẹ́ ni ká fi bára wa lò. Torí pé àníbòmíì tá a tọ́ka sí gẹ́gẹ́ bí ilé bí kò ṣe ilẹ̀ Yorùbá tí Ọlọ́run dá èmi àti ẹ sí, tí Ọlọ́run dá èmi àti ẹ sí. Fẹ́yìn tẹ́ bá fẹ́ darapọ̀ máwọn tó ń ṣe àtìlẹ́yìn fún iṣẹ́ ìwádìí àtàwọn tó ń ṣe àbábá níbèrè, ẹ lè kàn sí mi lórí òǹkẹ̀rọ mi +2348023687432 nílẹ̀ fi kàn sí mi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìtàn náà ni ẹ máa rí gbà tẹ́ bá ti kàn sí mi lórí WhatsApp Ìtàn Yorùbá láwọn ọ́díò ìtàn. Ẹ sì lè lọ sórí YouTube Ìtàn Yorùbá, ẹ máa rí àwọn ìtàn wa, ìtàn tá a ti ní lórí YouTube lórí ìtàn oríṣiríṣi, ó ti lé ní 1,000 àtàwọn ètò tá a ti ṣe. Mo dúpẹ́ o lórí bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé wa o. Ọdún 13 Ìtàn Yorùbá, ẹlòmíì ẹsẹ̀ ń darapọ̀ mọ́ wa lónìí, ẹlòmíì ẹsẹ̀ ń rí wa fún ìgbà àkọ́kọ́. Ẹ̀yin náà ni tá a gbé lọ́wọ́ náà ni ìtàn àti àṣà wa. Tí ìtàn wa bá dúró déédéé, tí àṣà wa bá dúró déédéé, yóò tùbà, yóò tùṣẹ. Títí ìgbà tẹ́ tó pàdé o, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, kìí ṣe àlàjẹ́, olóyè Olúbàdàn ni èmi. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn lábẹ́ Olúbàdàn ilẹ̀ Ìbàdàn àkọ́kọ́ ọrú ẹ̀ ní tìbútòrò ilẹ̀ Yorùbá tó fi dé Brazil àti Cuba. Títí ìgbà tá a tó pàdé, èmi á máa wí pé ejò kan ò ní rọ́ọ̀lù rè pé láyè kó dúró. Ire o.
Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá ìwọ ń lọ, asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú ẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú ẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.